Àjò mi, mo wá sílé ẹ̀ lọ o. Ààyè ìrìn àjò mi, mo wá sílé ẹ̀ lọ. Nùnùnùnù lẹ́dàá dákúnjà mọ̀nà mi ò ààyè. Ìrìn àjò mi, mo wá sílé ẹ̀ lọ. Káyé mi kò ní túmọ̀ kò ní ọjọ́ alẹ́ o. Ààyè. Ó ti dàṣẹ.
Fèrè, mo fẹ́ kó tún fi báíbù yìí búra fún mi pípé ò ní dà mí lẹ́yìn tó bá yóò wọ̀ mí tán.
Èyí tí mo búlẹ̀ kankan.
Mo kò tún fẹ́ wàá aṣọ ọmọ mi.
Ah, Ọlọ́run. Ah. Mo tún fi báíbùlì, mo tún fi búra fún ẹ. Mi ò ní jẹ́.
Baby, what's up?
What are you still doing here? Ṣé mo ní kó máa lọ? Now, do you think this place is like your ghetto, ghetto tó ti wá? This is an estate, a reputable estate, a quiet environment. Ó bẹ̀rẹ̀ sí pariwo bí ọmọ oko, bí ọmọ tí wọ́n fowó tọ́.
But baby, kò lè tó gbogbo.
Don't you ever, baby yẹn ju ẹnu ẹ lọ. O ò sí ní category àwọn tó ń pè mí ní baby. Kò ń ṣe irú ẹ̀.
Mo kàn fi pé bóyá ò ń bínú ni, so mo decide láti ní kí n pa ẹ́. Ní fún ẹ.
Kí ni gbogbo ẹrù òórùn, ẹrù òṣì, ẹrù èrè tó gbé sára ẹ̀? Wálé wálé, what have I ever done to you? Mo mọ ẹgbẹ́ dàbúrò. Kò dẹ̀ ẹrú wọn kan rò mí ju irú ẹ̀.
But baby, kò lè tó gbogbo.
Your type. Okay, Atọ́rí!
But baby, calm down.
Atọ́rí!
But baby, kò tí ì lè tó gbogbo eléyìí.
Fẹ́ kò láti orí from her head to toe. Mo fẹ́ kó bá mi tí kíní burúkú játijàti kó ti jáde nínú ilé mi.
Máa gbọ́dọ̀ ebi tí mo ti ti gẹ́gú, mo ti gun òkè bẹ̀rẹ̀ ńlá bí ràn, mo ti gùn tó ti yé mélòó alára tí a ti rìn nílé dáyé tì.
No, but kí ni gbogbo rubbish yìí náà? Kò make sense náà. Ó ṣe máa ní pé kí irú bàbá yìí kò máa fọwọ́ kàn mí. Wọ́n gbọ́ rubbish Ṣé ìjà wèrè?
Get out. Mo ní ẹ wondering. Mami ìbáyọ̀ jáde.
Ẹ wo kò make sense.
Ayọ̀ ọ̀gbà.
Kí ló ṣe ìnà ṣe ìjà wèrè ni? Tó ṣe ìjà wèrè ni kí ẹ mọ bí ní kẹ́mà. Gbogbo rubbish gbogbo lè nà. Ẹ wọ ẹ̀kọ́ sí àwùjáde rubbish gbogbo lè nà.
Mo ní ẹ jáde.
Irú rubbish gbogbo lè nà. Wọ́n mọ̀ ní ọ̀sẹ̀ rubbish ẹ̀ ẹ̀ you know say for Ẹ wo wọ́n bá ní gbogbo ẹ̀ bá mi try ẹ̀.
Ẹ tó ní títà.
Ìgboro tó bá mi try ẹ̀.
Ẹ̀yin alágbòrò bó lẹ̀ Ọlọ́run ló ń gbà.
Tí ẹ̀yin bá pàdé mi nínú ayé, I mean ní sideline, ṣé àwọn pàdé bá bá mi sọ̀rọ̀ ẹ̀yìn àwọn ẹ̀ bá mi sọ̀rọ̀ ni? No, fẹ́ bẹ̀ ṣe mo wọ́ọ̀sì mi nígboro ni? Lẹ́mọ̀ lanu ṣàkà
Báwo gbogbo ẹ̀ lọ́nà tó? Your head is pushing you.
Èmi.
Orí ẹ̀ tí ò tó. Má rò pé tágbádé gbé ọmọ oníkà ọmọ ẹgbẹ́ bàbá ẹ tí ì ṣe o. Má torí pé mo wọ bùbá. Mo ti wá ọkọ̀ agbẹ́yìn òun pa sínú gbẹ̀rẹ̀ mọ́kọ́ lára dàbà tó ti yọ. Mo ti fọkọ̀ pààyàn. Mo tó ti nà yàn lójúde ọba tí mo gbá yọ bá wùkẹ́.
Bàbá ṣe fẹ́ gbọ́, ṣẹ̀bi ilé ọkọ tèmi lè wá ìpínlẹ̀ nínú anywhere.
Ta ló kó orí burúkú?
Ẹsẹ̀lẹ̀sì.
Ta ló wẹ̀? Ṣé èmi ṣe láṣọ wò? Fine thing ló wá fún mi. Mo pàdánù ẹ̀.
Will you just shut it? If you baby me, I will cut that thing you come out. Ṣé mo ṣe ẹ láṣọ wò?
Ẹ̀gbọ́n mínísítà ilé ìwò rí.
Ìgbà tí mo mọ̀ pé aṣọ tó yá, mo tẹ̀lé owó dá padà. I gave you reasonable amount of money that could last you at least some period of time.
But baby, ṣé o rí mi? Ṣojú ń dùn ẹ́ ni? See all of this.
Ah! Ah!
Ṣojú ń dùn ẹ́ ni? Can't you see?
Let's get something straight. Ká ní mo dé mo fẹ́ pẹ́, o lè máa larúkọ mi lórí, o lè máa sọ̀rọ̀ sí mi anyhow. Omi ò lè bá mi fẹ́ pẹ́. I'm not your boyfriend. I'm not even your friend. So never in your life you disrespect me. Mi ò ṣẹgbẹ́. Ìwọ àtàwọn àbúrò mi dẹjọ́ yẹn ṣàwù. Mi ò lè, ó yà lẹ́nu gan pé àbúrò mi lè máa bá àbúrò ẹ̀.
Baba, baba,
Yes, sir.
Yes, sir.
Ṣàpọ̀ ọmọ márùn-ún ni ìyàwó yín wà nínú lọ́wọ́ báyìí. Tí ẹ bá fẹ́ lose iṣẹ́ yín, tẹ́ ẹ fẹ́ lose iṣẹ́ yẹn, iṣẹ́ tó jọ yín lójú yẹn, yes sir, ẹ wá bí ṣe máa jáde. If not.
Mami, mo wá fẹ́ kẹ́ mọ́ mi lọ báyìí.
Bíbí mi kò sí tó yìí.
Ta lọmọ lágìrì tẹ̀ gbé káàkiri?
Ní kí ni?
Tẹ́ ẹ bá dẹ̀.
Ilé yìí sẹ́. Iṣẹ́.
Òkúta lọ́wọ́.
Bàbá, kí ló lè tó gbogbo ilé?
Ẹ bá bàtà rẹ̀ ẹgbẹ̀rún sàmú kò lè sábọ̀ lọ.
Wá fi
Ẹ bá bàtà rẹ̀. Ìbọn láyé ẹ̀. Ìbọn láyé ẹ̀. Kọ́ ọ̀ tí ì máa.
Ah, bàbá, ẹ wo bàbá, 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 ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ lẹ́rọ̀.
Kẹ́lẹ̀ kẹ́lẹ̀.
Ẹ wo ṣẹ́rí, mo mi, ẹ wo jẹ́jẹ́jẹ́jẹ́ mi mo rìn wá bíbá, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ má nà mí nípa ẹjọ́ bàbá, ẹ jọ̀ọ́. Ọlọ́run bàbá mi.
Ẹgbẹ̀rún sàmú rẹ̀ ó ti sámọ́ lọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, rárá, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sámọ́ lọ.
Rárá, ó sá, ó sá, kò sá.
Ó lè jẹ méjì.
Ah, rárá sá, ṣẹ́rí, wà láìtàláì súnmọ́ mi láì dì àti mi ò tún débi mọ́. Ọjọ́ tẹ́ bá tún rẹsẹ̀ mi bẹ̀ ẹ gé.
Wọ́n láwọn ò fi ọ.
Mi kò fẹ́ wọn. Mi fẹ́ wọn, ẹ jẹ́ máa lọ bàbá.
Tẹ́ ẹ bá ti lò lòkulò. Tẹ́ ẹ mú òrì. Tẹ́ ẹ fi rojú akoto. Tẹ́ ẹ fi rojú akoto. Ẹni ẹ̀ bá tiẹ̀ jẹ́ lẹ́wà. Orí nǹkan.
Bàbá ẹ jọ̀ọ́.
Tàbí ewé jóbélé.
Sá.
Wọ́n ti ọ́ lẹ́sẹ̀. Ọ̀ya.
Bàbá ẹ jọ̀ọ́.
Get out!
Ẹ bàbá bá fọkàn mi.
Bẹ́ẹ̀ni! Ẹ bá kà. Mọ̀lẹ́ mọ́ wá lẹ́kì ọ̀gá wa. Mọ̀ lẹ́kì ọ̀gá wa. Mọ̀ lẹ́kì ẹran jòló. Ọlọ́run mọ̀ kí n sùn fóòmù tí ó pa mi lórí. Fóòmù odò. Orí ẹ burú bí eégún tí ń léwé rè. Ẹ wá gbà. Mo ní ọbọ̀ ọ̀tá. Ọlọ́ọ̀bọ̀ ọ̀tá. Lọ́gbàjẹ́ lẹ́nu mi. Mo ti lé e.
Wá fi ilé ẹ̀ lọ́wọ́ o.
Mo ti lé e.
Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ́wọ́. No, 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 no.
Ṣé o mọ nǹkan tó ń sọ lẹ́nu ṣá? Ẹ wòran. Wọ́n ti gẹ̀ẹ́tẹ̀ o ò fura ni, ó lóyún fún ta ni? Ṣé o mọ nǹkan tó ń sọ?
Mo rò pé ọ̀gá ń ṣàárẹ̀. Ó gbádùn o. Ó jẹ́ ó wà ókè o. Ah, wọ́n ní mo lóyún fún ẹ, ó dẹ̀ tún béèrè lọ́rùn pé ta ni? Táńtálà ni. Ṣé wọ́n ṣe ni? Ó dẹ̀ tó ṣe ni tó fi béèrè lọ́wọ́ mi.
O ò gbádùn, ṣé kí ni?
Tíbí náà ni.
Yọ́bọ̀yọ̀bọ̀ òṣì lẹ́ẹ̀kan péré.
Ìyá ọ̀rọ̀ ìwọ ọ̀rọ̀ ni wọ́n ṣe àbí. Gbọ́nà nígbà tí wọ́n kò fò ní kí ló tó lò rọ́bà. Ó wá ṣe ráṣọ́ àtọ̀ ń ṣe wá ló ò fẹ́ kí ni. Wọ́n máa gbé eléyìí o. Olóyún ọlọ́gbẹ̀ẹ́ ni mo ti lóyún tó yẹ ó lè má gbà á ní.
Ọ̀gá, get out jọ. Get out of my sight. Dìde kókó ṣì kúrò níbàyìí kò yé sóṣì ọ̀rọ̀ lẹ́nu.
Kẹ́mi get out.
Ẹ̀hẹ́.
Èmi máa ní.
Yẹ ìwọ ni ta ni?
Our uncle's baby.
Pẹ̀lẹ́.
Kẹ́mi get out. Èmi ṣáfì. Wá.
Kí ló máa ṣe? Á jẹ́ ìyá sí orí ẹ̀ máa kú.
Wà á kọ́ àwọn mìíràn rẹ̀ jẹ́ ìyá. Wá ó fún mi lóyún tó wá ṣọ́ọ̀ṣì. Olóyún lè máa gbà. Fífí lẹ́gbọ̀n ṣe. Ṣọ́ọ̀ṣì ni. Ó lè ń kárí mọ́ òun parí ground ní kékeré Kẹ́mi get out.
Máa lọ ṣá.
Ìgbógun fún mi.
Máa lọ ṣá.
Ó máa.
Ọ̀gá wa kákó. Make you comot for my sight jọ.
Ṣé mo ṣe fẹ́ nìyẹn àbí? Ṣé mo ṣe fẹ́ nìyẹn? Mo ti gbọ́ kó sí wàhálà. Wàá gé òun ara ò tí mọ̀ mẹ́. Ìwọ ló kò lè má ṣe mí. Ó lè rẹ́ mi jà. Ó lè kó ìyá àwọn rẹ̀. Ó lè kó wà. Ìgbẹ́ ti tẹ̀ ó lè mẹ́lẹ̀ jẹ o. Ó lè mẹ́lẹ̀ jẹ o. Àmọ́
Báwo ẹ ṣe ń mú wá débi?
Jẹ́ríkà méjì ló pé àgbà.
Má bínú ìyá mi.
Kò sí sọ̀rọ̀.
₦500. Wọ́n tó o bá ti délé. Máa sọ fẹ́ bẹ̀rẹ̀ tó yá mi. Kó o ní mo ní gbogbo ọjà tó wá rà tó ń jẹ́ ìnídá ọ̀la. Ní mo ní kó wá san owó mi ò mo fún lẹ́yìn sí ọ̀la. Tí ò bá wá san owó mi, wò ó, tí n bá wá sílé yín yẹn, n máa wá pariwo lé lórí ni o. N tẹ̀mí ò ṣe kí n fẹ́ ta jẹ̀jà àtàsílẹ̀ rí.
Tó bá ti fẹ́ lọ bẹ́ẹ̀ pè mí.
Kí n pè é?
Ẹ tí mọ̀ mi, ẹ tó mọ̀ mi. Ẹ pè mí kí tẹ̀lé yín lọ. Nǹkan tó fi dákẹ́ nírú mi lọ́dọ̀ mi.
Tí n bá dá àwọn kọ́sítọ́mà lóhùn bẹ́ẹ̀, wọn ò ní já gbádùn tá à ń sọ. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti
Ìyá mi, kò sí ṣòro. Ẹ rí, mo mọ̀ pé ẹ mọ̀ mi mọ́ ọmọ yín, ìyẹn Olúfìyèmí. Ẹ mọ̀ mi mà ní, ẹ mọ̀ mi mọ̀. Àmọ́ nǹkan tó wá kù ni pé èmi àtọmọ yín à ń fi sí fúnra wa. Ọmọ yín ń gún mi, mò ń gún. Àjọ ń gúnra wa.
Ẹ ń jà ní.
Àjàbí ti bọ́ òwà. Màmá, èmi àtọmọ yín à ń fẹ́ra wa. Tó yẹ yín.
Fífẹ́ yẹn ni gígùn.
Ṣọlá rí gígùn tó gún mi, ó doyún. Èyí tó ṣe kẹ́yìn yẹn, ó doyún. Mo wá ṣe kí ni wọ́n á lọ bá. Mo ní ìfìyè mi, ó ti á kùn o. Èmi ti lóyún o. Kí ló fẹ́ á kùn? Ẹ̀wọ̀n kó tó máa ń sọ. Ó ní kémi lọ ṣẹ́yìn. Ó lé mi dànù bí ajá níjà. Ẹ lè má jìn. Ṣé mo ẹ wà ẹ́?
Ìyẹn fún
Mo ẹ wà ẹ́? Etí mélòó ló fẹ́ bá mi gbọ́? Pé mo ẹ dàgbà tó yìí. Mo lọ ń ṣe kí ni? Mo lọ ń tẹ́ kí nílẹ̀, mo lọ ń ṣẹ́yìn, mo lọ ń yọ oyún. Níbo ló ti ń ṣerú ẹ̀? Tọ́lẹ̀ mo ṣe wá bá yín o. Tọ́lẹ̀ mo ṣe wá bá yín.
Sísí mi, lónà ohun tí mo fẹ́ bẹ̀rẹ̀. Bó ṣe wà yìí, ṣe oyún wà lára ẹ̀?
Ṣé ń wá ìmì ni? Bẹ́ẹ̀ máa mú mi ṣeré ni. Kí ni wọ́n fẹ́? Ṣé wọ́n fẹ́ máa bọ́ wọn parọ́ fún yín ni? Ẹ mú ẹ wà ẹ́. Tó bá wà lára mi, yìí ní mọ̀ ni. Ẹ wò màmá, ẹ má fọ̀rọ̀ ògùn, mo lóyún fọmọ yín. Ọmọ yín ṣe kí ni mo dẹ̀ lóyún. Kò tí mo bá wá ní èmi ò dẹ̀ lè jẹ́ yín kankan o. Jẹ́ kankan.
Fi èbí wá ní kó lọ ṣẹ́ oyún àbí?
Mo ti sọ yẹn tẹ́lẹ̀.
Jọ, ìwọ ò ṣe bí fi èbí lè pé mélòó gangan ni mo bí tó ní kó lọ yọ oyún dànù. Ẹjọ́ tó ti mọ̀ ṣé ó máa búrò pẹ̀lú ẹ̀ ní àbẹ́gbọ̀n. Ẹ̀hẹ́ fi èbí ọ̀hún púpọ̀ náà ní lọ́wọ́ mi. Ìwọ wá lọ lóyún wá tún ní kó lọ ṣẹ́. Á dáa fún ẹ tó kò lè gbọ́. Má ṣe oyún kankan o. Mo ti gbọ́ tó tí mo sọ fún ẹ. Wo ìyá ọkọ alálùbáríkà lóyún. Ìyá ọkọ gidi ló ní, èmi ò kì í ṣèyá wèrè. Mélòó ni mo tọ́ kalẹ̀?
Màmá,
Mo rán kejì ló ń bọ̀ lọ́dọ̀ mi yìí. Bẹ́ẹ̀ ni.
ṣé pé kí n má ṣẹ́yìn?
Wọ́ fi oyún sílẹ̀ o.
Yé,
Sórí tó bá ti rí mi, jákọ̀ọ́kọ̀ ẹ̀ máa balẹ̀.
ẹ wò,
Ìwọ fi èbí lẹ̀. Ńgbà tí n bá délé, á ṣàlàyé ń tó bá rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́.
mo fọ́ màmá, mo fọ́ pọ̀ jù. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ní ìyá tó dàbí tiyín. Ẹ correct gan o. Èmi tí mo pé tí bá dé bí nǹkan mi máa bá lẹ́nu yín. Mo lè sọ pé tí bá fi lè sọ nǹkan tó ọmọ yín sọ. Ẹ̀rí nǹkan tó ju oyún òrìrí. Máa balẹ̀ jẹ́, mo ti wò, mo ti site pé kí ni mo lè fi ṣó yín ṣáà ní gbogbo ẹyin gbogbo nǹkan tó gbogbo ẹ̀ pátápátá ni màá bàjẹ́ gbogbo ilé gbogbo ẹ̀ pátá. Ìbínú mi ò dáa o. Lórí ẹ̀kọ́ lè wá ìfẹ́ rò pé òun lè rẹ̀ mi jẹ́ kó lè hápùn. Mi ò gbọ́ mi ò bẹ̀rẹ̀ ṣe sọ yẹn, mo láìkí ọlọ́ọ̀.
Ẹ̀yin sísè kí lórúkọ ẹni?
Orúkọ tèmi ni Rónkẹ́, ẹ lè pè mí Ṣáfì.
Rónkẹ́ àbí Ṣáfì wọn náà ló jẹ́ méjèèjì.
Bẹ́ẹ̀ kọ́ ni méjèèjì.
Rónkẹ́, má wulẹ̀ balẹ̀ jẹ́. Èmi ti gboyún, mo ti gbayún, kódà mo ti gbàyàwó. Ìyá ọkọ lórí tó jókòó yìí.
Ẹ bò ìyá tó dáa ní yín o. Nǹkan tó máa kùn ni pé ẹ̀yin náà mọ̀ pé ṣe ìyàwó tẹ fẹ́ ó yàtọ̀. Ó yàtọ̀ gan-an. Ṣe rí tí bá ṣe máa ṣe sáǹpù fún yín, ẹni tó ló ń jẹ yín lówó yìí, ẹnì ṣe alẹ́ nìṣó ẹnì ṣe máa yẹ kó pẹ́.
Ẹ Rónkẹ́, irọ́ irọ́ irọ́, má jà fi yẹn bẹ̀rẹ̀. Ẹ ṣé wọn pé mo ti rán àbúrò ẹ̀ sí mo ní títí ọ̀la. Ṣorí tí ò bá ti kó mi wá, wà ránṣẹ́ pé mi.
Ẹ̀hẹ́ àjọ lọ màá ṣòkòlọ̀kùn yẹn mọ̀ pé ọ ìyàwó kẹ̀kẹ́ lọ́dẹ̀dẹ̀ yín ló ṣe dé mo ṣe dé ni. Èwo ní kí bá ń ṣe mọ̀.
Wọ́n náà má má jẹ́ kí n dáhùn. Ẹ ìwọ ọmọ ẹ̀. Kí ló ṣe é tó ń ṣe báyìí? Ó ti watch ẹ closely for days. Ẹ ó ní kó jẹ́ ká lọ sí hospital, you said no. Kí ló dé? Ṣo fẹ́ pa mí ni? Ẹ ó kàn jókòó síbẹ̀ wá jóye ká ọmọ tó stubborn, ó kàn fúnra ẹ ní self medications. Kí ló dé?
Mommy, mommy, I'm fine. Mo wà okay. Kò sí kankan tó ṣe mí.
Ìwọ wà fine. Ìwọ wà fine. Àníkẹ́, ọ̀rọ̀ tèmi kọ́ ló ń sọ. Look at you and you said you are fine. Ọjọ́ tá a bá rí bí báyìí, òun ni bí ń wọlé. You're going to get up now, change your clothes, hospital yá. O gbọ́? So do that right away. Mo lọ gbé báyìí, ò ní kó bá mi.
Ìrìn àjò mi, mo wá sí ilé ẹ̀ lọ o. Ààyè ìrìn àjò mi, mo wá sí ilé ẹ̀ lọ. Ẹlẹ́dàá dákun ṣamọ̀nà mi o.
Mi ò láì gbogbo rubbish tẹ́gbọ̀n ló ń bá mi try yẹn náà.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò lọ dáadáa ni?
Ọmọ kò lọ dáadáa jàre, fáìn ó fún mi lówó, ṣé ìyẹn mo fẹ́ jẹ ni? O lè bílí pé mo kàn ń gbé gbogbo ẹ̀sùn mọ́ ẹ̀gbọ́n ẹ̀, mo gbé, mo tún ṣe lé, mo tún gbé gbogbo eléyìí fún, mo tún kó gbogbo eléyìí, ó tún ṣe bí ìwé, mi ò láìkẹ̀.
Má bínú, má bínú, má bínú. Ó ṣọ́ pé DM fuck up.
Àló fọ́ǹbù sẹ́, o lè bílí pé ó sọ fún security wèé yẹn kó máa lé mi síta bí ẹranko.
Are you serious? Má bínú, I'm sorry.
Irú nonsense wo ni? Èwo ni kí má bínú?
Ẹ̀gbọ́n yẹn máa ń fọ́n bùgbọ́n dẹ̀ máa ń dùn mí. Má bínú.
Ṣó tẹ̀lé èmi tó yẹ pé on a normal day bẹ́ẹ̀ mi ṣe máa ń múra eré, mo tún lọ wọ wig, mo tún jọ fine girl.
Má bínú. I'm sorry.
Wọ́n sórí bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe wà yẹn, kò lè rí ìyàwó gidi fẹ́, in fact kò lè marry, tó bá tẹ̀ wá marry kò lè rí èèyàn tó dà tó mi, Ọlọ́run gbọ́. Inú ayé kò lè bẹ́ẹ̀ try ẹ̀ náà.
Má bínú. Ẹ̀gbọ́n yẹn máa ń fọ́kọ̀, má bínú.
Ó fọ́ọ̀bù gan, àbá ṣé wọ́n fẹ́ lá mi ni?
Má bínú. Má bínú.
Ó là mí, ó fi mílíọ̀nù kan sọ má bínú, mo ti gbọ́ kókó.
Torí lè tó joyè olúndùn kalẹ̀ láti bàtà tí kúrò lọ́sibítù títí títí ta fi délé tó rí nǹkan kan sọ sọ́rọ̀ tí dókítà sọ yóò yé mi. Torí mi ò mọbi tí Virgin Mary ti ń róyún he.
Mummy, ṣé mo ti lóyún ni?
Àbó máa gbọ́ béèrè àgọ̀. What kind of stupid question are you asking me? Ṣé etí ẹ di ìgbà tí dókítà confirm ẹ̀ pé o ti lóyún ni? O wá ń béèrè lọ́wọ́ mi pé ṣé o lóyún rẹ̀? Kí ló ṣe ẹ́? Mo ní ta ló fún ẹ lóyún?
Fi ebi ni màá.
Ọ̀ fìyèbí, ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Ó ti dà. Ṣe bá bẹ̀rẹ̀ tó lókun dì ní? Kò sí problem. Fìyèbí ló fún wọn lóyún. Àmọ́ ṣé ẹ ti pera yín? Ṣé ẹ ti pera yín kẹ́ bára yín sọ̀rọ̀? Torí èmi ti máa sọ fún ẹ látọjọ́ tó ti pẹ́ wípé mi ò lè wá bọ̀yà kí n tún máa bọ́ ọmọ, especially tó bá gbé oyún wá ní time tí ò tí right. Ìwọ Àníkẹ́, ó máa dójú tì mí, ó dójú tì ra ẹ̀. Ní ìwọ tó jẹ́ pé mo ti lérí, mo ti léka wípé lọ́jọ́ ìgbéyàwó ẹ̀ báyìí, máa pa títì rẹ ni. Gbogbo àdúgbò gan ló máa mọ̀ yìí pé ọmọ kan ṣe ìyàwó tó jẹ́ pé wọ́n á wá kan sára sí ẹ. Ó wá lọ gbóyún ẹgbèrè ìranù kan wá. Kò burú, ṣe bí bó ṣe fẹ́ ni. Máa bá a lọ, máa bá yí, ṣùgbọ́n tèmi ni wípé lọ pé ẹni tó fún ẹ lóyún kẹ́yìn méjèèjì mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kóra yín kúrò mi, because bí mo ṣe sọ, I am not ready láti bọ́ ìyá kí n tó máa bọ́ oyún òun ẹ̀. Ó gbọ́ mi, òrìṣà bò lè gbò ṣe mí bó ṣe bá.
Kò ní túmọ̀ sí ní òdòjọ́ alẹ́ o. Kò ní túmọ̀. Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ́wọ́. Àṣìrà ọmọge o, àṣìrà obìnrin, àṣìrà ọkọ, àṣìrà ọmọge. Ó má yá sọ́dọ̀ mi o, ó má yá aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀.
Àgbẹ̀ ṣe nọ́mbà yìí látara tí mo pè nọ́mbà yìí tí o.
Mi ò dẹ̀ pa fóònù mi o, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n bọ̀ pé ẹ̀ ń treat ọmọdé yìí báyìí náà.
Ọmọ wo?
Ọmọ tí mo gbé fún yín. Ọmọ yẹn ni ó rí mi ń ta ọ̀sìn, ó kàn bẹ̀rẹ̀ sí ní embarrass mi, ó máa sọ ọ̀rọ̀ ẹni àwọn sí mi. Ó dùn mí gan-an.
Ó dẹ̀ fẹ́ máa ṣe mí. Ok, ṣé kò sọ fún ẹ pé mo fóònù lówó?
Yeah, of course, ó sọ fún mi lẹ́ fún ìlú náà.
So what's the complaint about?
Ẹ bọ̀ pé kẹ́ treat ẹ̀ báyìí náà. Ah!
Wálé, ronú jinlẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Wálé, jọ tó lọ lọ. Kí ni mo ṣe fún ẹ? Ṣé ó ní ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́ rí ni? Tó dẹ̀ wò ó pé bó ṣe yẹ kó pay me back lélẹ̀ tó ṣe.
Kí ló ṣe ọmọ yẹn? Correct bí mo gbé fún yín náà.
So fi pé ọmọ yẹn ó yẹ kó jẹ́ ìyàwó mi àbí?
Yes, of course.
Ọmọ burúkú ni ẹ o. Ó ṣe èèyàn dáadáa. Ó ti rò mí pé pátápátá. Èèyàn tó wá lè fún mi kí n máa fẹ́ níyàwó. Ó ní ọmọ rádaràda, that dirty stinking thing ló búra fún mi. Kí ló fún mi pè náà? Like I'm desperate?
Ẹ lifestyle tiẹ̀ ní bó ṣe máa ń ṣe nìyẹn náà, ọmọ tó bẹ́ẹ̀ ni.
Aṣẹ́wó lọmọ yẹn.
Ọmọ yẹn ò ń ṣe aṣẹ́wó ẹ̀wò, ó kàn wà lórí street ni.
Listen to yourself. Ṣé torí pé mo ti lọ sí Amẹ́ríkà for long tó pé mo mọ àwọn start and lọ sí báyìí? Alẹ́ mo ṣáà ń bá gbogbo ìtàn kan yẹn. Kí ni ìyàtọ̀ nínú ọmọ orí títì, ọmọ street àtàṣẹ́wó? Kí ni ìyàtọ̀ nínú gbogbo wọn? You know what, Wale? I don't talk about this again. Lọ́ba mú fóònù fún àwọn yàrá.
Ẹ fi gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí sílẹ̀. Ẹ má má jẹ́ kéèyàn kan kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ yín lọ́wọ́. Nǹkan tẹ́ mọ̀ ọ́ pa ẹ̀, ẹ má jẹ́ kán dà sí yín lọ́rùn o. Èmi kọ́ ni mo lóyún o, ìyẹn ń parọ́ ni o. Èmi kọ́ ni mo lóyún ẹ̀.
Fi èmi jọ ṣàlàyé fún mi gbọ̀ngàn, báwo ló ṣe mọ̀ pé ọkọ ló lóyún?
Ẹ ṣe, ẹ jọ, níbo lọ́n ti ń báyàn gbọ́? Nǹkan tí mo ṣe lẹ́ẹ̀kan péré. Ẹ̀ẹ̀kan tí mo ṣe ṣọ́lọ́ṣọlọ́ báyìí o, mi ti ẹ̀ kọ́ bí ara sí mi ìfagbára ṣe rárá, ó ṣe á doyún.
Ẹgbà jọ sọ̀rọ̀ ló dẹ̀ ń sọ lẹ́nu yìí. Ẹ fi èmi ṣé ọ̀rọ̀ ló ń tẹnu ẹ jáde yìí. Èkejì ṣe ẹ̀kọ́ tí mo dẹ̀ ṣe náà yọ̀bọ̀yọ̀bọ̀ ni. Ṣọ́rọ̀ ni wọ́n sọ lẹ́nu yìí. Ẹ ọba lọ gbé ètì kan tó ṣe ni ọba ọmọ ló mọ ló pọ̀ tán, àbí ọba sọ fún mi sí pé ìwọ kọ́ ni wọ́n lóyún. Ṣé nígbà tí bàbá ẹ̀ tó máa bẹ́ mi lò pọ̀ tí mo fi lóyún ẹṣẹ́ ọlọ́mọ wẹ̀tì máyà ni àbọ̀ gbé irin.
Ẹ má jẹ́ kí nǹkan tí ò ń ṣe tiyín, ẹ má jẹ́ kán da sí yín lọ́rùn o. Ẹ má jẹ́ kán da sí yín lọ́rùn, èmi kọ́ ni mo lóyún ẹ̀ o. Àti ẹ̀ mi tiẹ̀ ríro náà rí. Ókè tí n bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàn, n bá fẹ́ fẹ́yàn pé ó tiẹ̀ bá mi mu bí mo ṣe rí. Ṣé irú yẹn ló sọ? Ṣé irú yẹn ló sọ?
Fi èmi sórí tí n bá kó ìgbàjú fún ẹ, 11 tó wà lójú bàbá bàbá ẹ ó máa hàn lójú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ̀ẹ́ bí ṣe rí nìyẹn, ó rí pé bó ṣe rí nìyẹn tẹ́lẹ̀ kó tó lọ dẹnu kọ, ó rí pé bó ṣe rí nìyẹn kó tó mú wọlé, ó rí pé bó ṣe rí nìyẹn àbí kó tó bá ṣe lẹ́ẹ̀kan tó sọ.
Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀, kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ títí ẹ̀. Ṣe rí ẹni tèmi fún lóyún gangan tó dá mi lójú, mo mọ̀. Mo mọ̀ yẹn.
Fèbí ẹlòmíì tuntun lóyún fún ẹ.
Ẹni tó lóyún fún mi gangan tí ó dá mi lójú pé òun ni mo fún lóyún, ẹ ìyẹn lèmi mọ̀, ìyẹn gangan ni mo fẹ́ fẹ́, torí ni mo jábàálẹ̀ ẹ̀. Tó kò ń ṣe ní ilé tó kàn wí káwọn káwọn tí ò mọ nǹkan tó ń sọ.
Mo gbé ohun mo ti dáràn. Fíèbí, mo fún èèyàn méjì lóyún papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹyọ kan ni mo fún lóyún o. Ẹyọ.
Gbẹ́dẹ̀ gbogbo náà burúkú ẹ̀ sọ̀nkọ́ kó gbẹ́dẹ̀ sọ̀nkọ́ lágbára ẹ̀já rẹ̀. Ẹ ọkọ ni wọ́n fún lóyún. Ẹ ṣé mi ni mo fún yẹn lóyún. Nígbà tó sọ fún mi pé ọkọ ni mo fún, ṣé mi ni mo fún kejì lóyún? Àbí àwọn ẹjẹ́ gẹ́gẹ́ bí kòkó kò mẹ́ni tó bá òun lóyún ṣe pàbí kò mẹ́ni tó lóyún inú òun. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Wo o káre láì sàmìsàngúrú ẹ bọ́mọ kan tí ń ṣe ló ń ṣe yẹn. Tọmọdé bá pè kúrú àdàjẹ, tó bá pẹ̀jẹ́ àdàjẹ. Eléyìí tó pa yìí àrò gidigba ni. Ọlọ́run ṣe bàbá ẹ̀ kú ni àwọn ẹbí bàbá ẹ̀ bẹ̀ láyé. Wà wá gbé àrò gidigba tó pa yìí, wà wá lọ gbé bàbá bàbá ẹ̀. Ṣòtúbọ̀ ojú ẹ̀ tó bọ́lẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ mú sí lágbárí ẹ̀ yẹn ẹ̀rọ kó játijàti.
Máa kó nǹkan tí ò ń ṣe tí àwọn máa jẹ́ kan kó sí lọ́wọ́. Ibi tí nǹkan tí ẹ̀ka lè jẹ́ wà lọ́dọ̀ mi.
Ó rí pọ́npọ́n lọ́tọ́ mi kò dì kó sọ sẹ́nu. Ọ̀dẹ òpònú, mo bá sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi, ó bá mi sọ̀rọ̀ oúnjẹ. Ṣé orí eléyìí o ti fẹ́ eléyìí o ti fẹ́ ìyàwó eléyìí pẹ̀lú nọ́mbà 12. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èyí tí mo wá jábàálẹ̀ tó dá mi lójú gangan kan.
Ọkàn mi máa kó ogun wọn bọ̀. Ó dà.
Ẹlẹ́dàá dákun ṣàmọ̀nà mi o.
Màámi, ọ̀rọ̀ yín yé mi. Ẹ wo, ẹ máa ṣe sùúrù ni o. Ṣé àwọn Yorùbá máa ń sọ wípé iná èṣìṣì ń jóyàn lẹ́ẹ̀mejì. Pẹ̀lú gbogbo experience ní Amẹ́ríkà, kò yẹ kí rẹ̀ tún ṣẹlẹ̀ sí mi mọ́ náà. Okay. Ń bọ̀. Okay, màámi, ọ̀rọ̀ yín yé mi. Mo mọ̀ pé ẹ ti dàgbà, ẹ dẹ̀ fẹ́ rí ọmọ ọmọ yín. But ṣé àwọn ọmọ tó wà ń ta?
Tó wà ń ta ẹ̀ slay mama ní gbogbo wọn, kàn dá ní wọn níwà. Àwọn ọmọ tó ṣe wípé wọ́n fẹ́ ní ọkọ ṣùgbọ́n wọ́n fẹ́ kí ìyá ọkọ jèrè ọmọ wọn. Ok, ẹ gbọ́, ṣé ẹ̀yin fẹ́ kí n fẹ́ ìyàwó tí ò ní jẹ́ kẹ́ jèrè ọmọ? Ẹ̀hẹ́n, tí mò ń sọ nìyẹn. Ẹ wo, sùúrù la máa ṣe o. In due time, máa mú ìyàwó alálùbáríkà, ìyàwó tẹ̀yìn gan máa yí máa dùn, máa mú wálé. Ok, mo ti gbọ́, máa wá rí yín, kò sí wàhálà. Máa wá rí yín.
Tí bá sọ pé gbogbo nǹkan tó ń sọ pátápátá ló yé mi, kò yé mi. Bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ń gba tòsí jáde, kí n tẹ̀lé digest ẹ̀, kí ló ń sọ gangan náà?
Mo ń sọ fún ẹ pé mọ́mì da ẹrù mi síta. Mọ́mì ní kí lọ bẹ́ni tó fún mi lóyún. In fact, mi ò believe mọ́mì lè wà bẹ́ẹ̀ yẹn fún mi.
Torí pé mọ́mì yí ẹ síta, ìwọ náà wá kó lórí ọkọ ẹ. Ọkùnrin tí ò wá tọrọ ẹ, tá a mú aṣọ ẹbí, tá a sọ pé wedding lélẹ́yìí, kárí wedding gown o, kí gbogbo bí Instagram ṣe ń lọ báyìí, tó ṣe ń gbé báyìí o, kí ẹ tí ẹ tó yẹ lọ tó kó bẹ̀rẹ̀ sí bá wa gbé àárín nǹkan kan wọ́n tẹ́kọ̀ jọ pé ṣe pépépépé tẹ́kọ̀ wọ́n ló máa ń já bàtà wà ní school, ó wá di pé wọ́n ló wá ń tẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ báyìí. Jọ́ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi o, kí ni next step tó fẹ́ tètè báyìí?
Wo, tí wọ́n sọ fún ẹ pé mo mọ anything tí mo fẹ́ ṣe for now, irọ́ ni mo pa. As in, mi ò tiẹ̀ lè think straight bí mo ṣe wà yìí. Èmi fúnra mi gan, mi ò tí ì mọ nǹkan tí mo fẹ́ ṣe. I'm telling you.
Àní kò pa. At the same time, àní pé kò lọ wá bàbá mi fún ọmọ ẹ̀. Wá mọ̀ pé bọ̀bọ̀ yìí mẹ́sàn-án. Okay, now tell me, ṣe ti register for antenatal?
Mo lè mi fúnra mi ò tí ì ráyè ara mi, òun sọ̀rọ̀ antenatal.
Tó ẹ̀ register for antenatal. Ó mọ̀ pé day by day lọ́mọ inú ẹ̀ ń dàgbà sí. A ní wọ́n fún rẹ̀ gan ní proper care. As a pregnant woman, ó ní àwọn nǹkan tó yẹ kó jẹ àtàwọn nǹkan tó yẹ kó jẹ. Ó dẹ̀ kó wà proper rest. Wọ́n tó bá gbogbo gbélé sọ́kọ̀ high blood pressure ló máa fi ṣeré yìí, ọ̀rẹ́ mi.
Màá wà òkè, kò sí nǹkan tó máa ṣe.
Máa bá òkè kọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ sí yìí o. Wo kí lè gba yìí Saturday tó bá di ọjọ́ Monday, àjọ máa dé hospital ló máa lọ register. Ṣó gbọ́?
Ìwọ ló mọ̀, thank you. I go love o.
Àpòpọ̀ yìí àwọn ṣe gbèrè kájà gbogbo rúra kọ́ máa gbogbo àwọn lórí Instagram, wọ́n ṣe lórí WhatsApp, kọ́ máa rí gbogbo ẹ̀ kọ́
Wọ́n ní kó wá gbé mọ́tò ẹ̀, kó wá gbé tí ó bá ti lè sùn. Mi ò lè jẹ gbèsè o, kò sí kò sọ́dọ̀ tí màá fi ṣọ́ mọ́tò mi o, kó wá gbé mọ́tò ẹ̀ o. Agbára ni mo fi kọ́ṣẹ́ o. Kó máa lọ rán mi lóko gbèsè o. Kò tọ́ ni mo fẹ́ sọ fún yín. Ẹ ṣe ayọ́dọ̀ jọ tí o sì kí ló kíkí. Ṣé mo pè wá bí kò wá kí mi ni? Má dẹ̀ ló parọ́ kan mọ́ ẹ. Wọ́n lọ fún yàn méjì kan lóyún pọ̀ sọ́pọ̀ òní gbà.
Nǹkan tó really ṣẹlẹ̀ ń bẹ̀ pé ẹyọ kan ni èyí tí mo mọ̀ pé ó dá mi lójú. Ṣe rí ẹlẹ́ẹ̀kejì yẹn, èmi àti Òjò agreement pé oyún or no oyún.
Bọ̀ tó bá alájọṣepọ̀.
Then it's just a one time thing, yọ̀bọ̀yọ̀bọ̀ náà lẹ́ẹ̀kan tí èmi.
Shut up! One time thing yọ̀bọ̀yọ̀bọ̀. Bọ̀ tó bá alájọṣepọ̀. Ṣé n tó sọ pé ó dá ẹ lójú yẹn o ṣe DNA fún ló fi mọ̀ pé ó ló lóyún.
No, ẹ mọ̀ mo èmi mo jábàálẹ̀ yẹn náà, like oní bálabàla tó jẹ́ pé.
Àṣọ oní balabala obi sórí ìwọ kankan fúnra rẹ̀ ò ní problem. Ìjọ wo ni wọ́n bí àkàrà tákàrà bímọ? Ìwọ ń kóbìnrin méjì lẹ́ẹ̀kan náà. Throughout my service as a military officer, mi ò déètì èèyàn méjì rí, mi ò double date rí. Sórí ìyá amúlíká tí wọ̀ rí yẹn, nígbà tí mo ká ọ̀gá mi kan mo rí yè ni mo kọ́ lẹ̀ kí tó lọ fẹ́ ìyá táìbà. Mi ò ṣe, mi ò lè ṣe láyé, bàbá ẹ̀ ò dẹ̀ ṣe. Níbo ló ti rí? Àṣẹ mi ni wípé o gbọ́dọ̀ fẹ́ àwọn méjèèjì. Tó bá sọ pé náà wà sùkà dùn.
No, kò lè possible. Ṣẹ́rí ẹyọ kan, I am so sure about that one. But ṣẹ́rí kejì kò ní wá wife person kankan lára.
Ìgbà tí ó ní wà máa wife material lára, kí ló ń ba alájọṣepọ̀?
No, it's just like you want.
Shut up! One time kini? One time kini? Wo bí tí o bá lè fẹ́ sínú ilé fẹ́ sọ̀rọ̀ yẹ. O gbọ́dọ̀ sọ fún ẹ, mi ò gbọ́dọ̀ gbọ́ o, ọ̀pọ̀ orí kò lọ.
Ó ti yẹ sir.
O gbọ́?
Yes, sir.
Ẹ kí ló mú wa?
No, mi ò mọ anything wáyé wọn pé ìpè pàjáwìrì ló ń pè mí, so mo kàn ní kí n sáré wá dá yín lóhùn.
Ok, ṣó yẹ kó wá?
Tí mi bá wá tó dàbí disrespect, sir.
Ó ṣe ní wá pàtó pàpọ̀ pé bàbá ń bọ̀, bàbá ò tí ì dé. Ó bẹ́tà tí bàbá dé kò mú nǹkan wá, ṣó wá wá báyìí.
Okay, next time tí bá máa padà wá wò yín máa.
Jẹ́ wọ́n wẹ̀.
Yeah, aago náà ni.
Aago nìyẹn kẹ fún mi.
Yes, sir.
No, mo lè bá yín wo time bí past 5 láwa.
Mo ní kó fún mi.
Èyí tèmi ń lò lélẹ́yìí sà.
Mi ò béèrè iye tó ní. Fún mi ní kíní jàre. Ṣé tó gbé kóòtù ló lọ sóòlì sanwó lọ́ọ̀yà? Àbí tó gbé òkè bí òní sanwó consultancy? Òrùka ńkọ́?
Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ̀.
Kò sí tó kàn wọ́. Ìwọ mi mo lè fún. Wọ́n lè forúkọ lẹ̀. Ó láhùn.
Màá pè yín sà.
Bàbá ẹ̀ ló jẹ́ ó láhùn. Ó fi kan lẹ́tì. Òrùka tá a lè mú lọ́rùn. Àwọn òṣì. Wọ́n kí ni mo ní kó lọ fẹ́ nìyẹn?
Ọjọ́ kan o, ó lè tún tẹni ṣe o.
Ó ti dá bí.
Mọ̀dé tó burúkú tó bójú ẹ̀yìn o, tó bójú ẹ̀yìn. Òròbójọ lolúwẹ́rẹ́ mú ni ní o àyè. Àdéhùn ó lágbára kan ni. Ó lágbára púpọ̀ o. Ó lágbára nínú Kúránì o. Ó lágbára nínú Bíbélì o àyè. Májẹ̀mú lágbára kan ni. Torí a ó padà béèrè bó bá yá.
Tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ yìí o. Lẹ́yìn náà rí ẹ fojú yín rí. Kí ló dé? Wọ́n ti lé mi bọ́ta. Àǹtí mi ti lé mi bọ́ta. Wọ́n ní kí lọ bá ẹni tó fún mi lóyún tàbá àwọn ẹbí ẹ̀. Tó ẹ̀ mo ṣe wá o.
Àǹtí ẹ̀ lé ẹ bọ́ta pé kó lọ bá Fèbí.
Mo ti sọ yẹn tẹ́lẹ̀. Mo ti sọ fún yín. Wọ́n lé mi bọ́ta.
Ó dà gbẹ́rù ẹ̀ wọnú ṣọ́ọ̀bù, tó bá dẹ̀ dálé àjọ máa lọlé.
Ẹ ní sọ pé kí n má gbẹ́rù wọ ṣọ́ọ̀bù. Ti lé mi o. Ebi ni o. Ebi ẹ̀ ń pa mí kì í jẹun látàrọ.
Ṣé orí bí wọ́n ń ta oúnjẹ ń bí ráìsì náà ń tà mí? Ṣé ọ̀rọ̀ ọ̀hún yẹn? Iyán, àmàlà, ẹ̀bà, nǹkan kan tó bá ti wù ẹ́ ní kó lọ́ra jẹ́ mọ́.
Ẹ wò màmá ẹ̀ lẹ́yìn mi wà ṣe ń gbẹ́ ṣùlọ́ mi. Kódà last card mi mo kó fọlọ́kadà tó gbé mi débi sórí eyín. Mi ò lóòrọ̀ kan, mo empty wá bá yín ni. Ó yọ nǹkan kéré mo kò sí lára mi.
O lè wá bá mi kó fún wa rẹ̀ jọ.
Ìrìn àjò mi, mo wá fi lé ẹ lọ o. Ààyè. Ìrìn àjò mi, mo wá fi lé ẹ lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí wa. Ṣé ráwọn ọmọ tá à ń bí láyé ìsìn? Asọ́nilẹ́nu ọmọ ni wọ́n. Ẹ àfi kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ wọn ni o. Ọmọ méjèèjì yìí ń sìn, kò sí nǹkan tó kéré jù nínú wọn. Òun ò kéré láti fẹ́yàwó sílé. Àníkẹ́ náà kì í ṣe pé bí ó kéré jù láti lọ sílé ọkọ. Àmọ́ wọ́n ní ó máa ń da kéèyàn máa tọ́ bó ti ṣe yẹ kéèyàn tọ́. Ó yẹ kán ti mójú ajé mi àti yín kò ní sọ kó tó dé ni. Kì í ṣègbà tọ́rọ̀ oyún wọ̀ ló yẹ ká ṣẹ̀ṣẹ̀ mọ́ra wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò lè tó yẹn, kò lè tó yẹn, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣe ojú mi tì yín. Mọ́mi wa, ẹ jọ̀ọ́ mà. Nǹkan kan wà tí mo fẹ́ ṣàlàyé mà. Ẹ ṣé. Ṣé mọ̀ pé tí èèyàn méjì bá jọ fẹ́ rìnrìn àjò àbí tí èèyàn méjì bá jọ fẹ́ jọ ní àjọṣepọ̀, ó máa ń dáa kí ó jẹ́ wípé òótọ́ ni ló máa jẹ́ ìpìlẹ̀ ìrìn àjò wọn. Kò dá kí èèyàn máa fi lọ́ pilẹ̀ ìrìn àjò.
Òótọ́ lọ sọ, ìyẹn gan-an dà. Torí Yorùbá gan bọ̀ wọ́n sọ pé ilé tí a fi tọ́mọ ìrì ló ń wọnú ẹ̀.
Àbíyàn kù ni? Rárá màá, ẹnìkan kò tẹ̀ ṣaláìsí. Ṣé ẹ rí ọmọ tẹ́ ń wo yìí? Ọmọ yìí kíní kíní.
Ẹ torí Ọlọ́run, torí lóye. Ẹ fẹ́ nu géńdé tó tó yìí. Ṣé a máa wá sọ pé ó kéré àti ṣègbéyàwó? Kò kéré, kì í ṣọmọdé. Nǹkan tó ṣe ń ṣe nǹkan tí ò kì í gbọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàfihàn ìdílé ẹjọ́.
Ẹ bá jẹ́ ń bá wí. Kí ni burúkú tó jẹ́ ń jábọ́lẹ̀ tó jẹ́ pé ṣe ni mo máa ń bá kíbọ̀ padà yìí. Ṣé ọmọ tẹ̀wọ́n aṣọ lẹ́nu ni o? Fi ebi tẹ̀wọ̀n yìí o. Ẹ wo, ṣe ni mo ṣàdédé rí ọmọbìnrin kan ló bá dé, lónà bá ru oyún dé, lólóhùn tí ló ń fún fi ebi. Àníkẹ́, ṣe sùúrù o, jọ tó Ọlọ́run ló kàn ní ṣọ́ọ̀bù wa o. Ẹ wá ní ṣọ́ọ̀bù.
Ṣe rí ọmọ yẹn, òun àti ẹ̀gbà tó ń tajọ sọ, wọn méjì ti jọ fẹnu ọ̀rọ̀, wọn ti jọ fi dúró ọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ lásọ yìí. Ṣe rí yẹn tiẹ̀, ọmọ yẹn nìkan náà lọ jẹra wọn. Àníkẹ́ ẹ̀ gangan ló pè láàyò, ó ní òun gbogbo lóhùn láti fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó, torí ẹ̀ náà la ṣe jọba.
Ẹ dìde dìde, èèwọ̀, ẹ dìde náà. Kò tó yẹ, kò ní rárá o. Kò tó yẹ. Ìbánikẹ́ fúnra rẹ̀ ti róko lóko ikún tẹ́lẹ̀ kó tó lọ gbìn pàṣẹ. Òun ló fẹ́ bẹ́ẹ̀. Kò lè. Àbánìkẹ́, ṣé bí n tó fẹ́ nù? Kò burú. Ṣe rí tèmi ni pé ẹ ṣáà máa mú nǹkan yín lọ. Ẹ gbọ́. Àtàyè ẹ̀ àtòkú ẹ̀ mo yọ̀ǹda fún ẹ.
Johnny Bari, Johnny Bare. No, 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 no. Johnny Bari, Johnny Bare o. Ọ̀rẹ́ wa. Ìgbésẹ̀ ọjọ́ kan o, ó lè báyé ẹni jẹ́ o. Ìgbésẹ̀ ọjọ́ kan o, ó lè tún tẹ́ni ṣe o. Mọ̀dé tó búrò kó.
Màmí. Ṣé màmá ẹ̀ ẹ ká o.
Kẹ́ rọra ẹ́.
Ṣé alẹ́ dé?
Adúpẹ́ ṣàlàáfíà mo bá ẹ.
À ń ṣe.
Lótìtọ́ gbogbo gbá tó yìí.
Kékeré leléyìí, màmá ẹ̀ kò yẹ kẹ́ ti mọ̀, kékeré leléyìí.
Tí mo rò pé wàá ṣì máa sùn.
Oorun kẹ̀. Èmi ò sùn bẹ́ẹ̀ yẹn, kò sí Moscow. Mi fi taratara sùn, ó yẹ kẹ́ mọ̀, always guiding ni, wọ́n á lajú mi.
Àmọ́ wàhálà
Gbọ́dọ̀ máa sun àsùnpara kò yé yín. Ẹ̀wọ̀n tí wọ́n bá sùn àsùnpara, àwọn ṣe àwọn ọ̀tá wọn ṣe kí náà ètè wọlé sí ọ̀la. Èmi ò sùn bẹ́ẹ̀. Wọ́n á lajú mi lẹ̀ ní always alert.
Wàhálà ìwà pọ̀ jù pẹ̀lú condition tó wà yìí ti pọ̀ jù. Ó bá jẹ́ ilé kí n wá tó o.
Kí ni mo ti ṣe? Ẹ wo, ẹ̀yin tẹ́ gbà mí láyè ni. Ká lè gbà mí láyè ní ó yẹ kí n máa lọ gym. Ṣó yẹ yín? Ah, inside life. Ah, ó yẹ kó yé yín màmá ṣe rí. Nígbà tí mo ṣe jẹ́ mo èyí jẹ́. Máa like máa já gan, yọ̀ jára kọjá. Ah, mi ò easy gan. Owó rẹ̀ ó dúró digbí. Kọ́ wà kọ́ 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 wà. Ẹ̀wọ̀n ẹ̀yin lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ní kí take it easy torí.
Rónkẹ́, etí mi ló ń fọ́ yẹn.
Ṣe bẹ́ẹ̀ mi mọ yín ṣe, mo bá ń ṣeré ni nà.
Ó dà, ó ti yé mi.
Mo bá ń
Ṣé o wá ronú eléyìí má fi kó jáde ni? Ṣé orí Àtinúkẹ́ Ìrètí Ọlá Morónkejì mi yìí ọmọ jẹ́jẹ́ ni.
Kí ni? Èmi ò bí máa ń di o. Èmi ò bí dàda tọ́ o.
Ìrọ̀.
Tẹ́mi jẹ́ gan-an, mo le gidi gan.
Bí àdáńdá tó ń kọ́ yẹn.
Ẹni ẹ má jẹ́ ń bá rí ìdì, ẹ má jẹ́ ń bá rí ìdì ṣáà èmi lè kọ́ jọ. Ṣé nígbà tí mo ṣì wà nù ayé? Ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi kan pè ń kára àwọn ẹ̀ ó jiná, ó korò, ó jiná dénú ni. Ìyá ẹ̀ máa fi ń ṣe kí wọ́n máa fi ń jà àwọn òun ìjọba rí. Ó tán wẹ̀wẹ̀, àwọn ọmọ fẹ́ kọ́ ọmọ mi jọ. Torí ọ̀rẹ́ mi tí wọ́n ni.
Jẹ́ kí eléyìí jọ èmi lèmi leléyìí kì í ṣe kí ló porúkọ ẹ̀.
Climax.
Ẹ̀hẹ̀, má jòjò òun, èmi leléyìí máa jọ.
Ah, ó le gan o. Ó korò gidi ẹni tí mo sọ fún yín, ó korò.
Bó wàá ní ṣe
Ọ̀rẹ́ Ọ̀rẹ́ mi tímọ́tímọ́.
Àṣebọ́ọ̀rẹ́ ẹ̀ ló pè. Ẹ ó ti yé mi. Ṣé o ti jẹun?
Oúnjẹ. Mi ò ń fi taratara jẹun bẹ́ẹ̀ yẹn. Ẹ wò ó. Kí máa sùn kí máa jẹun. Mi ò ń jẹun bẹ́ẹ̀ yẹn.
Rónkẹ́.
Màmá.
A ní o máa jẹun lásìkò, má jẹ́ kó ọmọ ìjarun jẹ, ṣánú mi.
Ẹ ọmọ ilé ti jẹun jù. Ẹ ọmọ ẹ̀dá, ẹ wo okùn, ó ti pọ̀ jù, ẹ wọ́n máa rúkùn kiri, ọmọ ti tóbi jù, láì tí bọ́lẹ̀ gan mọ̀ pé nǹkan tí mo rù ẹrù ni. Ẹ yẹ kó mọ́ ṣe kí ni kó màmá mi ò láì mẹ́ ń ṣe òwò, àmọ́ ẹ̀yin lẹ́wọ̀n ọmọ yín ni.
Ẹ lọ́yà tàlàfíà ló máa sọ.
Àmín.
Ṣùgbọ́n máa jẹun, ṣó ti gbọ́? Kò sí nǹkan tó máa ṣe ẹ́ o. Ṣó gbọ́? Ọjọ́ wa lọ jẹun.
Kí ni mo fẹ́ jẹ?
N tó bá ti wọ̀ ẹ́ ni, gbogbo tó bá ti wọ̀ ẹ́ ni.
Kódà kò séwì kò béwu dé.
Èmi á máa tó gbá lọ. Máa ń gbé yìí sínú ṣọ́ọ̀bù. Jẹ́ máa bẹ́ẹ̀ tó gbá tó kù lọ. Pẹ̀lẹ́.
How are you?
Oh, serious. Ibo ló ti wá gbọ́?
You ń darúgbó ni.
Èmi slay queen.
You are indeed a slay queen. Don't worry, how are you?
Ó fún mi lẹ́jọ́.
What do you want to do? You want me to help you with that?
No, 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 má worry. Màá ṣe tán fún wa.
Yeah, what's up? How far? Sorry? For real? Wow! That's good news. Hey, calm down. You dey play me, abi you serious? Wow! Mad money! Kai! Tí kò bá ṣe pé time ti lọ, I am supposed to just leave the house right now and come and join you. But no worry, we'll go see tomorrow morning. No, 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 I don't feel leave. I got my wife in here and I need to take good care of my wife. I can't leave right now. No, no, we'll hook up tomorrow then we'll conclude on that. Thank you so much. Washebo. All right, bro. Hey, babe! Ah, come, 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 come. I need to tell you something.
Come on. Oh. Oh, wait. Kí ló ṣẹlẹ̀?
I got good news.
Good news, wow.
Okay, so my contract here I'm bid for.
Yes.
I just got a call and then we got that contract.
Hey, you want me? Yes! Oh, thank God!
Bro, happiest
Oh, God! Oh, I'm happy too!
See,
Wow!
Àṣìrà ọmọge olóyà ọ̀dọ̀.
ojú nǹkan rere ṣe ń wọ́nu nǹkan rere since you got into my house. I'm glad I'm here with you.
Aya alálùbáríkà bàbá mi kalẹ̀.
Thank God, I'm happy. Congratulations.
Oh yeah.
Thank
Ṣe fún mi ẹ̀dá ẹlẹ́dá tábà ń tọrọ obìnrin,
You know, right now, I think the Andrew Atikodo, I'm actually willing to eat anything.
Ah, must say anything. I'm coming.
obìnrin kì í yá ẹni tí ó kàn fẹ́ la máa fi tọ̀ lọ́ba.
You want me to join you? Àti dúpẹ́ bọ́lọ́hun tiẹ̀ ti jẹ́ kó bímọ láyọ̀ àti àlàáfíà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò jẹ́ kán fi bu ọmọ ọlọ́mọ. Ibo ni ìbá rúgbà. Mo tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé ṣe náà tún lè sí mi.
Ọlọ́run ṣeun. Àṣà tiẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní báyìí tọ́lọ́run ti yanjú ọ̀rọ̀ báyìí, ẹ rọra jẹ́ kó máa lọ sílé wọn jẹ́jẹ́. Máa lọ máa ṣojúṣe mi fún ọmọ nílé wọn o. Ẹ jẹ́ kó rọra máa lọ jẹ́jẹ́ o. Ọlọ́run ti yọ wá o.
Fi ebi. Ọ̀dájú ni ẹ o. Ọmọ ọlọ́mọ pẹ̀lú ara tútù ní kí n yọ̀ǹda kó máa lọ. Tó bá jẹ́ pàbùrú ẹ ní nǹkan kí wọ́n wá ṣe irú ẹ̀ fún ẹ, àbí inú ẹ dẹ̀ máa dùn sí i. Wọn ò kọ́ èmi bẹ́ẹ̀, èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o. O gbọ́.
Kí ló dé tẹ láìkí wàhálà báyìí? Kí ló tẹ ẹ ṣe má fọwọ́ ara yín fa wàhálà kankan mọ́ báyìí? A ní kí jẹ́ kí ní ilé rọra máa lọ sílé wọn kó rọra máa bá tiẹ̀ lọ. Ojúṣe mi gẹ́gẹ́ bí bàbá ọmọ máa lọ máa ṣe fún nínú ilé wọn kó rọra máa bá tiẹ̀ lọ. Èmi ò ṣetán láti fẹ́ yàwó méjì o. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí wọ́n ń kọrin méjì papọ̀ bọ́ná lẹ́ẹ̀kan ṣoṣo, o ò ronú débẹ̀ pé ò ṣetán àti fẹ́yàwó méjì. Wá gbọ́ tèmi náà lágbọ̀ọ́yé o. Ìwọ kọ́ ló máa là lé mi lọ́wọ́, èmi lèmi máa là lé ẹ lọ́wọ́. Sórí ọmọ tó ń wò yẹn, èmi ò níbì kan tèmi fẹ́ lé lọ́wọ́. Ọmọ ọwọ́ ẹ̀ yẹn máa tọ́jú nǹkan mi débi tó lámì tó lápẹẹrẹ. Òun fúnra rẹ̀ gan pápá mi ò níbì kan tí mo fẹ́ lé lọ. Ó máa wà pẹ̀lú mi títí tó bá wá àwọn fúnra rẹ̀ o, tó bá sọ wípé tó òun yọ̀ǹda ẹ o, òun fẹ́ padà sílé àwọn mi ní dá dúró. Ṣùgbọ́n bí ó ṣe yẹn, tó bá lóun fẹ́ wà pẹ̀lú mi títí dọjọ́ ogbó mi, ibẹ̀ náà ló máa wà. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Lójú wo kù.
Àdéhùn ni ó ààyè torí inú bíbí ní pẹ̀rú, ilẹ̀ dídá ní pọ̀ rẹ̀, ilẹ̀ dídá ní pọ̀ rẹ̀ wà ó ti dàṣẹ.
Kí ni ta ló ń wọ̀n nù? Ṣé mọ ìyẹn jọ wọ́n ní létí ẹ̀ ọ̀rọ̀ ti padà yé ni. O tiẹ̀ wọ́n ń fá kí ní jàre o, gbogbo ẹ̀ náà ni.
Mo pé ayọ̀ ṣe ni kò ṣe pé.
Owó mọ́ lò gbogbo ẹ̀ ló.
Wọ́n sọ pé pàtí ṣó.
Ah, màmá ẹ̀ kí ló wọ́n máa gbé wá?
Ẹ kò sí
Wọ́n máa gbé wá. Màmá ẹ̀, ẹ ká bóyá máa gbé wá, wọ́n máa gbé kàn lára láìpẹ́ ṣó ń ṣe yín. Ẹ ṣe.
Rónkẹ́, kí nìkan tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀bù mi?
Mo ń ta rice.
Ìwọ ń ta rice? Ọ̀dẹ̀ ló pè mí, ọ̀dẹ̀ ló pè ọkọ tó ní. Mo bọ́ ọkùnrin nínú ṣọ́ọ̀bù tó ń de ṣòkòtò.
Wọ́n fẹ́ mú dègbànú, ọkùnrin tó ń dègbànú ni wọ́n fẹ́ mú owó ìrẹsì tó san, ó fẹ́ mú owó ìrẹsì tó rà, òun lẹ dé bá a lẹ́nu, wọ́n fẹ́ mú. Àwọn lè máa ń gbowó rìn, wọ́n máa ṣojú eyín, wọ́n máa ń dè é tó ṣẹlẹ̀ gan.
Bí wọ́n ṣe ọ̀dẹ̀ ló pè yọkọ tó ní o. Bí wọ́n wọ́n ìyàwó ni ẹni àṣejọ́tọ̀ kì mẹ́nu fún yẹn. Àbájọ tí fi èbí ṣe ń ta púpọ̀ ọ̀hún kì í ṣọmọ gidi tó lè fẹ́ sílẹ̀. Kí ni pálapàla nídìí ọjà ajé mi? Ó mú ṣọ́ọ̀bù wọn gùn tí sọ́sọ̀ gan, òun ṣe wá dáadáa nínú ṣọ́ọ̀bù.
Ẹ wo ìgbà yẹn wá ń kọ́ ẹ̀ẹ́dẹ̀ rọra, kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ rọra o. Ṣé òkúta lẹ pè mí ni? Ọmọ yín ọ̀dà, ọmọ yín tí mo bímọ fún, ọjọ́ ni mo rí gbẹ̀yìn, ọjọ́ ló súnmọ́ mi gbẹ̀yìn. Mi lè wá òkè, mo lè wọ́n pé òkè màtí mo bá yẹ gbé súnmọ́ mi, ṣé mo lè wò ó dára, mo size mo lè kó ra ẹ pé ẹran tí mo lè jẹ ni, mo lè ní kó wọlé wá kí ba lè wà alright. Ẹ̀rẹ̀ yín ṣe kí ni ẹ̀rẹ̀ ń pariwo tí wàá jọ ọmọ yín kọ, ó jẹ́ ẹ̀yin náà kọ, ẹ̀rẹ̀ fi ń ṣírò ara mi. Ṣé mi ní wà òkè ni? Gbogbo ẹ̀ ló kún ló kún ló kún ló kún ló kún ló ṣẹ́kù. Ẹ wọ ẹ jù mí lẹ́ òjè, ẹ jẹ́ ń wà alright. Ẹ fi mí lẹ̀ jàre.
Ṣọ́ọ̀ ló ń jáde lẹ́nu ẹ̀ yìí.
Ẹ wo.
Bọ́dà kò sí problem, fẹ́ kan tẹ́lẹ̀ náà máa gbójú lórí eléyìí tó ti ṣe yìí máa ó yá.
Gbọ́ gbọ́ mọ jò ẹgbẹ́ gbọ́ jàre, gbọ́ wọn yín, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe kí ẹ gbọ́ wọn fún mi, ẹ gbọ́ wọn fún mi jọ.
Máa gbé ìfẹ́ lọ.
Kó má yá aya alálùbáríkà tó máa bá ní kalẹ̀.
Onínàbí oníṣìnà ọmọ kọ́mọ onínàbí máa dẹ́kun ẹ̀ wá.
Tọrọ
Ẹ kúrẹ́ pé mi ni.
ìyá ẹ̀
Ẹjọ́ kọ́ ló ṣe ṣe èèyàn kí ló ṣe?
La máa fi tọrọ
Abájọ olówó ìdá abájọ.
Torí tó bá ti wọ́ fún ni kó tó tó apẹ́. Àfẹ́ni tó bá rí
Kẹ́mi àti ẹ má yìnbọn pàdé mọ́, ọlọ́run ṣe kó má yìnbọn pàdé mọ́.
Obìnrin tí ó níwà kó tó lè mú apẹ́. Kọ́láhùn
Ó wọ́n dákẹ́ o, máa fẹ́ lájẹ o, mi ò ráyè ọmọ kankan, máa fẹ́ lájẹ o.
Níwà
Ló ń ṣẹlẹ̀, à ń ṣe bẹ́ẹ̀ ni pé kí ni.
lẹ́wà bó ṣá ti níwà kókó.
Ṣé mi ní rọra mi lọ́wọ́ ni?
Fìyèbí. Ìjọ mo ti ń rìn láyé mi ṣe ni mo ó kù díẹ̀ báyìí mo ṣì wá kí n ṣe alábàápàdé ẹni tí ò ní ojú tì kọ́kọ́ bó ti wù kó kéré mọ́ bí irú ti Rónkẹ́ yẹn rí àfi gbá mórí ọmọ yìí o. Pẹ̀lú pé mo kà mọ́, ṣó mọ̀ wípé ṣe ni Rónkẹ́ ò tiẹ̀ ní ìtìjú kankan kọ́bọ̀. Ó dúró gbáko tì mí lọ́rùn ni. Ó ní yẹn tóun bá ṣe ń kọ́. Ó ní ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí ara òun jẹ́ gẹ́gẹ́ bí òkúta ni, ṣe bí èèyàn lòun ẹ̀gbà tọmọ tèmi tó ti fóun lóyún láti ìgbà tóun ti bímọ ò sún mọ́ òun ò ṣe wọn bẹ́ẹ̀ náà ò ṣàtúnbó ṣàṣe máa ń jẹ iṣu gọ́mẹ̀ pàṣàpàṣà polo pala yẹn.
Rónkẹ́, Rónkẹ́, ẹ̀yin ọmọ yìí, ọ̀rọ̀ Rónkẹ́ lẹ wá ń pọ́n. Rónkẹ́ ò ní tìjú, ọjọ́ tó ń pe kò sí nílé. Ọmọ nìyẹn àbómò ọmọ ẹjọ sọmọ gidi nìyẹn, ẹni tí mi ò bá sọ̀rọ̀ pẹ́ẹ́ méjì tó sáré tẹ́ra lẹ̀ ẹ irú yẹn lẹ ní kí n fi ṣe ìyàwó.
Ẹnu ẹ sàn, ẹnu ẹ sàn gbà àjàlá ta náà ìwọ náà kọ.
Má.
Ṣé ńgbà tó dé jẹ́ kínní àná tó ru oyún dé tó ní òun lóyún fọmọ mi kémi wá tánù toyún toyún àbí jọ mélòó ni mo tò kalẹ̀ tó bá yẹ lẹ́yìn ìwọ púpọ̀ tọ́lọ́run fi ṣèkẹ́ tó fi ṣègẹ̀mí tó mo dẹ̀ mọ́ pé ó máa mọ́ mi lọ́wọ́ títí dọjọ́ ogbó kí wọ́n á tá dànù àbí afọ́fúngbẹ̀mù tí wò bá súnmọ́ ṣó máa ru oyún tó máa sọ fẹ́mi pé òun lóyún fún mi.
Kò sí wàhálà, ẹ má bínú. Tó ń bolẹ̀ wálẹ̀ ká mú.
Inú ṣọ́ọ̀bù mi ni lórí chíà ni o, bọ̀bọ́ yẹn dìde báyìí ó ń de ṣòkòtò lọ́wọ́ ni mo ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù mọ́ wọn lórí. Ló mú ṣọ́ọ̀bù mi ló gbé tí lọ́sàn-án gan náà ṣòṣì nínú ṣọ́ọ̀bù nídìí ọjà mi.
Orú òun wọn ni.
Mo mọ̀ àfi tá a bá bí wọn.
Lédè kúkúrú, èmi ti lè dànù tọmọtọmọ, mo lé tefetefe, mo ju ọmọ ìlú gbáyà ni mo ní kó máa gbé nǹkan ẹ̀ lọ. Gbogbo nǹkan ni mo gbà mí ráyè òṣì. Nígbà tọmọ bá dàgbà, nígbà Ọlọ́run máa mú ọkùnrin lọ́lọ́run jẹ́ kó bí fún mi. Tó bá dàgbà, mo mọ̀ pé wọ́n máa béèrè lé bàbá ẹ̀ kó bá mú nǹkan mi wá. Kàkà tí.
Ẹlẹ́yin lè lójú àánú, ẹlẹ́yin ijó àánú ní tẹ́lẹ̀. Ìbẹ́ fẹ́ ṣàánú ẹ̀ kò tán báyìí, kò tán. Ṣé kò kókútà bá ṣọ̀bù yín báyìí sí?
Mo ti fomi àdúrà fún.
Omi àdúrà kí ni? Lẹ́yìn orí iṣẹ́ àṣẹ tún béèrè ìmí tán ṣe lórí àpò ráìsì.
Gbogbo ibi tó inú ṣọ́ọ̀bù mi náà ṣáà ni àwọn kò sí tàdúrà ṣe tì.
Àgbákì, ẹ jẹ́ lọ gba ṣọ́ọ̀bù mi jẹ́jẹ́.
Ìgbẹ́ náà máa bá mi omi àdúrà ó ẹ̀rín pẹ́. Gbọ́dọ̀ kí ló sọ ẹ dọ́dọ̀ ẹ̀jọ́ kìíní àná náà?
Má
Kí ló sọ ẹ débẹ̀?
sọ́dọ̀ ọ̀rọ̀ kí.
Ẹ ọ̀dọ́rùn kẹ́kọ̀ọ́. Kí ló sọ ẹ dọ́dọ̀ ẹ? Kí ni?
Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ o. Ààyè.
Ó ga gan-an DM.
Ìjọba ẹlẹ́nu
Ẹ bá ṣe ń fi irùngbọ̀n fẹ́ ná. Ibi táwọn ọmọ ológo wà tó lè dáná fún yín.
ẹ wà ní ó máa ń exaggerate. Èmi fi nǹkan ìfẹ́ náà. Ṣé náà kí n mú dá?
Ó yẹ kẹ́ ti mọ̀ pé àkàwé lásán ni. Ọ̀gbọ́n ṣègbà tí ẹ bá ń fi irùngbọ̀n fẹ́ ná kó tó mọ̀ pé kíní yẹn wà stress lórí yín. Ẹgbẹ́ ṣe ń làágùn làkúlàkù.
Wo, jẹ́ kí n máa dá nǹkan mi ṣe bí mo ṣe ń ṣe. Èmi ò lè jẹ́ káwọn ọmọ àwọn tó kí wọ́n desperate kọ́ lọ kó poison mo jẹ fún mi torí pé wọ́n fẹ́ wọkọ̀ tipátipá. Ah, I'm okay like this.
Èmi ò mọ̀. Ẹ ṣáà lè dáná tán, ebi ń pè mí kí mi jẹun.
Ọ̀rẹ́ kò rí ẹ o. Mo ti rẹ́rù ẹ̀ àbí? Kí mi dáná fún ẹ. Lọ sí dining kó lọ sí freezer kó gbọ́ bẹ́ẹ̀ wá fún mi bẹ́ẹ̀. Máa dáná fún ẹ kí rẹ́rù ẹ̀.
Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ.
What is this you're doing? Wọ́n lè ṣe máa gbọ́mọ síbẹ̀ tó ní mọ̀pọ̀ mọ́ sunkún, ó dẹ̀ kí ẹ̀pì sétí.
Mo pọ́n ń sunkún, ibẹ̀ yẹn náà ni mo tẹ sílẹ̀ lẹ́ẹ̀kan, ó dẹ̀ ti sùn.
Èèwọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, abiyamọ. Máa gbọ́rọ̀. Abiyamọ sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu. Òun tẹ fóònù ọmọ pọ́nmọ́.
Kí ni problem ẹ̀ gan these days? Wọ́n kàn máa bá mi sọ̀rọ̀ bí ẹni pé ọmọ ọ̀dọ̀ ló ń bá sọ̀rọ̀.
Gbà lọ́wọ́ mi jọ.
Ah ah, ṣé bẹ́ẹ̀ ni mo bí nǹkan mi?
Irọ́, èmi ò ṣiṣẹ́ tó fi bí. Àbí rubbish wo ló ń sọ lẹ́nu tí ó dùn? Wọ́n dẹ̀ máa correct ẹ̀, wọ́n máa ṣagídí. Virtually everything about you has changed. This is not the woman I fell in love with.
Ìwọ gbogbogbò ló strange. Cause àwọn ìwà tó ń wù these days kò yé mi mọ́. Honestly.
Sorry, baby, sorry. Anike, Anike, ajá tó rí ni tó ń jùrù, tó wá rí ni tó ń gbó.
Ah ah.
Kó take caution o. Take caution. Something is definitely wrong somewhere with you.
Dìde dìde, a lè lọ.
Sorry, darling.
Àlàyé tí mò ń ṣe bọ̀, ó máa dàbí pé èèyàn rí tó ṣẹ̀, èèyàn á wò pé à, ṣé èèyàn máa dédé máa nìkan bá wí ìgbà tó ní tó lẹ́bi tó lára. Ìyẹn ló mú mi wá sọ́dọ̀ yín. Ọ̀rọ̀ Àníkẹ́ ò yé mi rárá rárá. Ọ̀rọ̀ Àníkẹ́ ò yé mi. Mo dẹ̀ mọ̀ pé ẹ wà lára àwọn ẹni tó lè bá sọ̀rọ̀, tó máa gbọ́ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀. Because ìwà ẹ̀ ó kọ̀ dédé bẹ̀rẹ̀ sí misbehave nínú ilé. Àníkẹ́ ò náání ọmọ débi pé ó máa náání èmi ọkọ tí mo fẹ́. Ó terrible. Mi ò lè sọ ọjọ́ tó ti ṣóúnjẹ gbẹ̀yìn nínú ilé.
Kind of life is that? All of a sudden ló kọ́ dédé bẹ̀rẹ̀ sí misbehave tí kò tiẹ̀ yé mi.
Fìyẹ̀bí. Fìyẹ̀bí. Sórí ẹni tó bá mọ iṣẹ́ jẹ, ó yẹ kó mọ àti yọ ìpè ojú ẹ̀. Ó yẹ kó ti mọ̀ wípé Àníkẹ́ ò ripe fún marriage tẹ́lẹ̀ kó tó di pé ó dédé wá mú un. Ní ọmọ tó jẹ́ pé mo ṣì ń train lọ́wọ́lọ́wọ́ fúnra mi. Àfi bó ṣe dédé mo tó lọ fún lóyún lójijì tó sọ pé ó ti tó yàwó ṣe. Fìyẹ̀bí, mo rò wípé ọkùnrin tó bá tó ọkùnrin, ó yẹ kó lè wà responsible láti lè take action concerning his own marital issue instead of pé kó máa fi ẹjọ́ kó fi máa disturb àwọn àna ẹ̀ kiri. What is that? Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Sórí èmi ò sí nínú ẹgbẹ́ wípé ọmọ lọ sílé ọkọ, wọ́n tún wá kó ẹjọ́ wẹ́wẹ́ wá rojọ́ fún mi. No, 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 mi ò gbàdúrà ẹ̀ at all. I did pray for it. Ó wù ẹ́ lórí Àníkẹ́ ló fún lóyún. Èmi mọ̀ fúnra ara mi wípé ọmọ mi ò tí ì ripe tó fún marriage, but ìwọ ló bẹ lóyún lójijì. Náà ó wá ń hùwà ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ilé. Ó yẹ kó lè lámùmọ́ra náà láti gbà á bẹ̀. Bẹ́ẹ̀ ni, ó wá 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 ó wá fi ẹjọ́ sùn mí. Please, Fìyèbí, má jẹ́ kí n wojú ẹ o. No, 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 má jẹ́ kí n bá ẹ jà because mi ò sí ní fẹjọ́ wẹ́wẹ́ rárá. I don't have the time. You are a man. So go home and settle your marital issues. Má wàá fi ẹjọ́ wẹ́wẹ́ disturb me, mi ò fẹ́ wàhálà. Please.
Tá bá ń tọrọ obìnrin, obìnrin bí ìyá ẹni la máa fi yan ọkàn fẹ́ni, la máa fi tọrọ ooo alọ́ba. Torí tó bá ti wọ́ fún ni kó tó tó apẹ́. Àfẹ́ni tó bá rí àánú gbà nìkan ṣoṣo. Obìnrin tí ó níwà kó tó lè mú apẹ́. Kọ́lọ́hún má ṣe gbà wá lọ́wọ́ wa ni. Obìnrin dára bí ó níwà mi ò lè fẹ́ rárá.
Wèrè, kí ni báwo ni tó ń sọ? Bó ló ti ń bọ̀?
From a friend's party.
Ọ̀rẹ́ wo ló ń ṣe party tí mi ò mọ̀? Sorry mama. Mi ò mọ̀, orí ẹ̀ ti dàrú. Nítorí ọ̀rẹ́ ẹ̀ ṣe party, ó lọ party. Ló ṣe fi ọmọ sílẹ̀ nínú ilé látàárọ̀ tó fi ebi pè mí náà ráì? Àbí ìgbà wo la yí ẹ̀rí báyìí? Ayé ò nítumọ̀ kankan mọ́. Tó wọṣọ tó fi zíìpù dára sí lára wèrè. Ó sọ̀rọ̀ ẹni báàgì náà máa ṣí zíìpù ẹ̀ kiri.
Jọjọ.
Baby. Sorry, sorry. Sorry. Ẹrú yìí bó ṣe rí ayé màá ta lálẹ́.
Tó bá ti wọ́ fún ni kò apẹ́. Apẹ́. Àkókò bá rí
Owó kan méjì jẹ́ sẹ́wọ́n láti wọ́n
kó tó lè. Ọlọ́run má ṣe gbà wá lọ́wọ́ wa ni. Obìnrin dára bí ó níwà mi ò.
Ìfà mo ti wá ìdílé mi ìfẹ́. Mo tún ní kí n try ẹni pé bí o máa gbé.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
O lè imagine pé mọ́mí lé mi kúrò nílé pátápátá. Wọ́n lé mi dànù. Ẹbí ṣé tí èmi má tẹ̀lé ṣóṣì títẹ̀ tó ń ṣe títẹ̀. Ṣé kí mọ́mí náà tún máa ṣe títẹ̀?
Wọ́n kò wo ìyàwó ilé wọn bó ṣe múra, òun rìn kiri òru, wọ́n sọ pé mọ́mí ṣe bákan, mọ́mí ṣe bákan, wọ́n ṣe nílé ẹ̀dá nínú ẹ̀, wọ́n bó ṣe múra. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nísìnyí? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọmọ yìí gan, kí ló ṣe gan tó yẹ pariwo báyìí látẹ̀? Kí ló ṣe é?
Kò ní sùúrù. Èèyàn lè ọkọ lè táìmù tó sọ fún pé kí ló tọ́ mọ́ ń sunkún. Àbí ó ti jẹun, ó ti fún lọ́yàn, ó ti mọyàn.
Kí ló fún jẹ? Ọyàn, ọyàn. So kí ni nẹ́sẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nísìnyí? Kí nẹ́sẹ̀?
For now, mi ò ready láti forgive mommy. Mo ò dẹ̀ ní forgive mommy. Mo ò dẹ̀ ní forgive Fìyèbí náà. I'm telling you.
O ò ní forgive wọn kẹ̀. Àkúlẹ̀ máa wọ̀ ẹ̀ràn báyìí kó gbọ́gbọ́ lẹ́ni tó máa ní kó máa ṣe
Wo tí ẹ̀yẹ ká máa lọ sọ́dọ̀ ẹ̀, jẹ́ máa lọ sọ́dọ̀ ẹ̀ ká tiẹ̀ kúrò níbàyìí náà.
Ó yẹ ṣẹ̀ṣẹ̀ ká máa lọ ní calm down.
Wọ́n lè fẹ́ rí mi sà.
Bẹ́ẹ̀ni, ṣé ìbínú?
Rárá sà.
Ṣé ẹ rí látọjú àkọ́kọ́ tí mo ti wá jẹun níbí báyìí ní ẹ̀mí mímọ́ ti fi àwọn nǹkan kan hàn mí nípa yín.
Bí kí ni sà?
Mo rí ọmọ ènìyàn nísọ̀ aṣọ tí aṣọ tó dára wà pẹ̀lú ẹ̀. Mo wá rí ọmọ ènìyàn tó ń wọ àkísà, mo ń fi ẹ̀mí béèrè. Ó wá dàbí ìgbà tí ọmọ aláṣọ ń wọ àkísà. Ẹ wo òṣì òye yín, ibi tẹ́ ẹ wà ikọ́ ló yẹ kẹ́ ẹ wà. Ṣùgbọ́n ohun tá a fi hàn mí ni wípé ìyà àfọwọ́fà lẹ̀ ń jẹ.
Àfọwọ́fà bíi ti báwo sà?
Ó dáa. Lákọ̀ọ́kọ́ náà, mo gbọ́ ohùn amúmiri wípé nílé ọkọ yín tí ẹ wà tẹ́ ẹ ti kúrò, kì í ṣe ìfẹ́ inú yín lẹ fi kúrò ńbẹ̀. Ohun tí mò ń gbọ́ ni wípé àwọn Yorùbá máa ń pe kinní kan ní kàkà kí eku má jẹ sèse, á fi ṣàwàdànù. Irú iṣẹ́ burúkú yìí ni wọ́n fi ṣí ń di ẹrù yìí.
Ló ṣe ọkọ ìyá mi sunkún bí egbèrè bí yìí. Nǹkó bá ṣẹlẹ̀ ní kò ṣàlàyé kó kò yẹ sunkún. Ọ àdéwájú mi ọmọ sunkún bí yìí.
Ah! Ẹ wò bọ̀dá mi, ìyà jẹ mí. Ọlọ́run, ìyà kan jẹ mí. Àmọ́ ẹwà yìí, ẹ mọ̀ ó yẹ rí lára mi, ìyà yẹn jẹ mí ó pọ̀. Ah! Mi ò dẹ̀ gbọ́dọ̀ ní irun yín mo sàn kí tún mú kíkan. Nígboro ayé ìyà jẹ mí bọ̀dá mi, kò ṣẹlẹ̀ rí èmi láyé mi. Ah! Ẹ wò bí ìyà yìí ò ṣe ní jẹ mí gbé torí ẹ̀ mo ṣe wá rí yín o.
Sọ̀rọ̀ nǹkó mi surprise nípa ẹni pé kan tó yé di pé ọmọ ẹ̀ sunkún lórí kéèsì kan àjẹkù ní bó ṣe jẹ́.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé mi gan ò easy, ó yẹ kẹ́ ti mọ̀ pé mi gan kòrò mo kàn gidi ni. Nǹkan tó mú mi tí mo mọ mi gbá lójú báyìí, ó dùn mí, ó dùn mí, ó pọ̀. Ọmọbìnrin kan ni o. Ọmọbìnrin olórí burúkú kan ni o. Ó fẹ́ máa ṣòkọ lọ. Ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé òun jẹ́ bákan. Mọ̀lá mi tí wọ́n ti ní ṣéǹjì lọ́wọ́. Ó fẹ́ máa fi ọlọ́wọ́ ọlá bá èmi lójú. Ẹ lè imagine. Ẹ ṣe ọmọkùnrin tí mo bímọ fún yẹn, mo sọ fún yín, mo ṣàlàyé fún yín náà fi yé bi.
Kọ́ yìí.
Ó gba bọ̀bọ́ yẹn mọ́ mi lọ́wọ́ ní ṣá. Ọlọ́run. Bí mo ṣe bímọ tán bá ṣe lọ lé mi dànù ni. Lẹ́tọ̀ sí use me, wọ́n kàn lé mi dànù bọ̀dá mi.
Mo rọrùn.
Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Bó ṣe wà yẹn gbọ́dọ̀ mọ̀ páyé wà.
Kì í sì ṣe tẹ̀lé.
Kó máa tẹ̀lé, kó máa ṣàṣìṣe, kó máa tẹ́.
Sọrí tí mo ṣe jókòó lẹ́kọ̀ọ́ rẹ̀ ọmọ yẹn gbọ̀rẹ́ yìí jókòó lásán bí mo ṣe jókòó bẹ́ẹ̀ ẹ ò olúgbòhùn bẹ lára mi. Ọmọ rẹ̀ sọ̀rọ̀ pé dàda rẹ̀ ṣùgbọ́n ti sọ bẹ́ẹ̀ àṣẹ lọ pa.
Kì í ṣe pé bẹ́ẹ̀ mi mọ̀ nǹkan tí mo lè ṣe o.
Mo mọ̀.
Ẹ mẹ́tẹ́ ní o. Ṣé mọ̀? Ó dáa.
Ọ̀yìnkè ṣiṣẹ́ ní ọkọ rẹ̀. Ọ̀yìnkè mọ́ níbi jókòó. Mo sì yà ní èrì jókòó mọ́. Ẹ̀yin ìyá mi, èmi àgbà o. Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀rẹ́ kó fi báyìí rẹ̀ sùn o. Ìṣẹ̀lẹ̀ bá gùtọ̀ kó fi báyìí rẹ̀ bọ́ ṣe mi sọ kọ́ bá wù ọkàn níbẹ̀ ni olúgbòhùn ti gbà. Kọ́ tó débẹ̀ ni ó ti ṣiṣẹ́ ọ̀rẹ́ ní sọ́ọ́ni kọ́ bá ti rí pé ọ̀nìyàn ṣẹ́ ọ̀ nígboro ọ̀ nídìí láti yí pé ọ̀yá mẹ́sàn kúrò pé kọ́ọ̀lù ní kọ́kọ́ mi.
Èmi ṣáfì.
Sọ̀rọ̀ àgbáyé ni wọ́n.
Èmi.
Ee bẹ̀rù lẹ̀mí.
Nínú ayé.
Kéèṣe yà mí wá kiri. Dàgbòrò rú ṣe bó ṣe wù ọ́. Ìwọ máa ń wọ wọ́ọ̀rì ń ká ṣẹlẹ̀.
Ìgbé bàbá rẹ̀ á kú láyé níbẹ̀ lọ́jọ́ sí, ó gbàgbára àpò mi ni. Gbàgbára jẹun lọ. Jẹun lọ. Ṣiṣẹ́ ìṣe ti bá dọ̀bọ̀.
Ọba tó bó ṣe máa jẹ́ nìyẹn o.
Ó ti jẹ́ bẹ́ẹ̀
Tó ti yé yín, tó ti yé yín. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo ní bàbá kan gbẹ́jọ́ o. Tó yé yín, bọ̀dá mi.
Mọ́ gbàgbé kí ni ọ promise mi.
Èwo yín ò ń ṣe wàhálà, wọn á máa rí yín gbọ́.
Ọ̀yá ó dàgbọ́ ọmọ aláramọ̀ kan níbi ọmọ ẹ̀jẹ̀ bu odó ọmọ ẹ̀jẹ̀ bu lákèlú kíkọ nìyẹn bá ní àbúrò kan ẹgbẹ́ tí lè pè ya rẹ̀ ṣé mo rọrọ̀ rẹ ṣé wédè wá ṣé gbé wá máa gbà ó sì ṣe gbé.
Àdéhùn ni ó àyè. Torí inú bíbí ní pẹ̀rú, ilẹ̀ dídá ní pọ̀ rẹ̀, ilẹ̀ dídá ní pọ̀ rẹ̀ wùwà, ó ti dàṣẹ.
Èmi náà ṣáà ń wò ó pé gbogbo ìwà tí mò ń wù kò tiẹ̀ yé mi. Nígbà tí mo wà ń lé wa gan, tí mò ń gbé lọ́dọ̀ mọ́mì mi, mi ò kí ń lọ sí party débi tí màá sọ pé mò ń lọ sí club. Nígbà tí èmi àtọkọ mi fẹ́ra wa tán, mo bẹ̀rẹ̀ sí ní ẹni tó lọ party, mo bẹ̀rẹ̀ sí ní ẹni tó lọ sí club. Àwọn nǹkan tí ò fẹ́ báyìí ni mo máa ń ṣe fún un.
Ó mà ṣe iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé nìyẹn. Ẹ mọ̀ pé táyé bá máa mú èèyàn báyìí, kò sí béèyàn ṣe lè mọ̀ ṣe tó tó máa ti gba ìwà lọ́wọ́ èèyàn, ó ti tán nìyẹn. Iṣẹ́ ayé ni, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀yin náà láwọn àṣìṣe tó tóbi. Ẹ ṣe àwọn mistake ńláńlá.
Àṣìṣe bíi ti báwo sà?
Ah, ẹ̀mí mímọ́, kí ló dé tọ́mọ ènìyàn fi wàdùwàdù ré ìdà lórí ìkọ́? Ẹ mọ̀ pé téèyàn bá fi wàdùwàdù ré ìdà lórí ìkọ́, a máa gé ni lọ́wọ́ báyìí pẹ́rẹ́gẹ́dẹ́ bí aṣọ ni. Kò tí ì yé yín.
Rárá sà.
Ó dáa, kí ló dé tẹ́ ẹ fi ipá mú ọkùnrin pé kó búra fún yín?
Mọ́mì mi náà ló sọ wípé ọkùnrin kọ́kùnrin kan tó bá kọ́kọ́ gun orí wa, òun ló gbọ́dọ̀ fẹ́ wa.
Ah, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ah, ah.
Láì jẹ́ bẹ́ẹ̀ onítọ̀hún máa ráre kú ni, torí èèwọ̀ ìdílé wa ni. Nǹkan tó jẹ́ kí n fẹ́ nìyẹn, mo dẹ̀ lérò pé tó bá ṣe ìbúra yẹn fún mi, kò ní lè fi mí sílẹ̀.
Ìyá tó bí yín gangan, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá tó jọ bẹ́ẹ̀, kò tiẹ̀ sí. Ẹ gbọ́ mi, ẹ̀tàn lásán lásán ni. Amúmi rí pé wọ́n fi irọ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n fi fi ọmọ ènìyàn sínú ìgbèkùn. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Olódùmarè nífẹ̀ẹ́ yín gan. Ó yẹ kọ́mọ ènìyàn ti dẹ́ ní akọ́lẹ̀ bó ti pẹ́. Níṣẹ́ burúkú, níṣẹ́ burúkú tí ọmọ ènìyàn ṣe sí yín lókùnkùn. Ẹ wò mí, ohun tí mò ń rí tí mò ń gbọ́ létí mi ni pé mo rí kinní kan tó ṣíjìbò yìí. Ààbò Olódùmarè ṣíjìbò yìí, ó ṣíjìbò ọmọ ènìyàn. Olódùmarè nífẹ̀ẹ́ yín. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ gba àdúrà, ẹ dẹ̀ gba àwẹ̀. Ẹ wò mí, tẹ́ ẹ bá ti gba àdúrà, tẹ́ ẹ gba àwẹ̀, mò ń rí oyin, mo wá ń rí ṣúgà, mò ń rí oyin, mò ń rí ṣúgà, mò ń rí oyin, mò ń rí ṣúgà. Mo wá béèrè pé ẹ̀mí mímọ́, kí lóyin ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọmọ ènìyàn sì máa láyọ̀ wájú o. Ọmọ ènìyàn sì máa ládùn, ó máa láyọ̀. Ṣùgbọ́n ẹ gba àdúrà o, ẹ sì gba àwẹ̀, ẹ gba àdúrà o, ẹ dẹ̀ gba àwẹ̀. Ṣe wáyé lórí wípé kinní kan ìwọ̀ ìdílé, kinní kan, kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
Ẹ kò sí ní tó
Jọ lóòótọ́. Ẹ mú kan sọ yẹn kí n fi dẹ́rù bẹ́ẹ̀ sódà wá lè fi kó rẹ̀ ní ìjánu lọ́dọ̀ àwọn ọkùnrin ni. Àwọn mi ẹ ti báyé mi jẹ́. Tó bá yẹ kí mo mọ̀ pé tọ́ mi láti jọ yìí ni, mi ní gbà fún èmi lásìkò tí mo gbà fún. Àyà tó ọjọ́ ọmọ ẹ̀ṣẹ̀, owó ọ̀fọwọ́ kù. Ẹ ti fi ọmọ protective tí ẹ ti fi pàtì tèmi jẹ́.
Lẹ́nu sàn ìjọ kò jẹ́ kí n gbọ́ràn. What is overprotective nínú nǹkan tá tó wà lẹ́yìn? Wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Anything tóbi bá rí ló máa ń lò láti fi tame ọmọ ẹ̀, láti control ẹ̀, láti monitor kó jẹ́ kó make sure wípé kò ṣẹ̀ṣẹ̀ gbé. Kí ló ń ṣe ẹ́? Jẹ́ kí n tètè ya sọ fún ẹ. Ìgbà tí mò ń kéré tí mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan àlejò mi, tí mo sọ fún mọ́mì mi tọ́mọ̀, wọ́n sọ fún mi wípé ah, ó ti dóbìnrin o, ó sì yín o, mo á mọ bó ṣe máa súnmọ́kùnrin o, táre bá fi lè kọ ọkùnrin pẹ́rẹ́ báyìí, oyún ni. Àjẹpẹ́ ìwé dúró, ò ní lè ṣe kinní kan mọ́. Ìyẹn ládé lò tó kọ̀ tí ó wa tó guide wa títí ta fi mọ the right thing. So what is bad there? Kí ló burú tóbi bá lo anything fọmọ láti ṣe kinní wa sọ pé ní nìkan jọ torí Ọlọ́run?
Mọ́mí, èmi ti ṣe lẹ́gbẹ̀ẹ́ náà. And I will never forgive you. Mommy, I will never forgive you. I will never forgive you.
For helping you. Anike. Anike, tí ẹ náà ni mò ń bẹ́ẹ̀ sọ náà.
Ààyè ìrìn àjò mi, mo wá fi lé ẹ lọ́wọ́.
Ọlọ́run má jẹ́ òpẹ́ kó tó yí ẹ. Ṣùgbọ́n.
Ẹlẹ́dàá dákun ṣamọ̀nà mi ò ààyè. Ìrìn àjò mi, mo wá fi lé ẹ lọ́wọ́. Káyé mi kò ní túmọ̀ sí ní òjòjọ́ alẹ́ o. Ìrìn àjò Fi lé ẹ lọ. Àṣìrà ọmọge o, àṣìrà obìnrin, àṣìrà ọjà, àṣìrà ọmọge, kó má yá lọ́dọ̀ mi o, kó má yá. Aya lálùbáríkà tó máa bá mi kalẹ̀. Bẹ́ẹ̀ni ní kò ṣe fún mi ẹlẹ́dàá, ẹlẹ́dàá mi. Tá bá ń tọrọ obìnrin, obìnrin bí ìyá ẹni la máa fi yan gan, bẹ́ẹ̀ni la máa fi ń tọrọ òó alọ́ba. Torí tó bá ti wọ́ fún ni kó tó tó apẹ́. Apẹ́. Àfẹ́ni tó bá rí àánú gbà nìkan ṣoṣo. Nìkan ṣoṣo. Obìnrin tí ó níwà kó tó lè mú apẹ́. Kọ́lọ́hún má ṣe gbà wá lọ́wọ́ wa ni. Obìnrin dára bí ó níwà mi ò lè fẹ́ rárá. Bẹ́ẹ̀ni bí ó lẹ́wà bó ṣá ti níwà ìyẹn ni kókó. Kókó àyè àyè. Ìrìn àjò mi mo wá fi lé ẹ lọ o. Ààyè. Ìrìn àjò mi mo wá fi lé ẹ lọ́wọ́. Nùnùnùnùnù. Ẹlẹ́dàá dákun ṣamọ̀nà mi o. Ààyè. Ìrìn àjò mi mo wá fi lé ẹ lọ́wọ́. Káyé mi kò ní túmọ̀ sí ní o dọjọ́ alẹ́ o.
Àníkẹ́,
Ìrìn àjò mi mo wá fi lé ẹ lọ. Johnny bá rìn, Johnny
pẹ̀lẹ́, Olúwa ṣe dáadáa
Johnny bá rìn, Johnny bá rìn.
Kí ló fẹ́ ṣe? Bẹ́ẹ̀ láyé ẹ̀ ti
Báyé ẹni jẹ́ o.
That's because I fún mi
Ìgbésẹ̀ ọjọ́ wọ́n dẹ̀ tún tẹ̀lé.
mo lè ṣì lérò pé ṣe
Ìwọ ló mọ̀ pé mo ti bímọ.
Ọmọ bíbí ò ń ṣàrùn. Fẹ́ tó
Ìwà ìyẹn ní kókó, kókó ayé ayé. Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ o. Ayé. Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ. Ẹlẹ́dàá dákun ṣamọ̀nà mi ò àyè. Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ. Káyé mi kò ní túmọ̀ sóní o dọjọ́ alẹ́ o. Ìrìn àjò mi, mo wá fi ilé ẹ̀ lọ. Johnny bá rìn, Johnny.
Àwọn wo nìyẹn?
Wèrè Àníkẹ́ yẹn ló máa tún jẹ́ wèrè ẹni.
Kí ló lóun ṣe báyìí?
Orí ẹ̀ ló fẹ́ burú, orí ẹ̀ ló fẹ́ burú, orí ẹ̀ ló fẹ́ burú.
I just
Màá gbé ṣépè sí, màá send message ìbànújẹ́ sí.
ẹ̀hẹ̀ better o. Ah, ibo kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ́ jáde.
Okay.
Ìjọ message àtọ̀kẹ́. Ewu lélẹ̀.
Ìwọ nìyẹn.
Ṣe sùúrù kí.
Àwọn girlfriend ẹ ti message ẹ wá, òun ṣe drama, òun ṣe style.
Dákẹ́jàre, kí ni girlfriend olóṣù ni?
Okay.
Àbí kí lélẹ̀ ni? Ah, wọ́n dárò kẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ah, yé! Wọ́n fa owó mi ni.
Dúró, kí ló tó ń pariwo yé? Wọ́n ń fa
Wọ́n fa owó mi ní tàbí ìwọ. Wọ́n check ẹ̀.
ṣé
Ó jọ message wọ́n fa owó mi.
Ṣé pé wọ́n ń gbowó s'account, owó ti pọ̀?
Orí ẹ ti dàrú. Kí lè léyìí jọ tó jọ credit alert tàbí debit alert? Irú ló jọ náà.
Wọ́n ní ọlọ́ sùkúl jáde, wọn fi kíní wọ̀n mi kí wọ́n.
Ó ní gbádùn. Ó lọ ṣe ó rí pé debit alert lélẹ̀.
Wọ́n àwọn ọba afẹ́jọ́lẹ̀ mi ò fọ́ ṣe ò, kí ló ṣe? Ṣé èmi jọ ń tíátà àbí mo jẹ àwọn tó ń ṣe fíìmù ló jẹ? Ó fẹ́ máa dọwọ́ rú ẹ̀ ó gbé mi bẹ̀yà wọlé tó wá ń fẹ́ máa sọ̀rọ̀ àná dígbà mi mọ̀ mi lọ́wọ́ àbí wọ́n fa owó àbí wọ́n kówó síbẹ̀.
Orí ẹ̀kọ́ ẹ̀ ti dàrú. Babaláwo ni dáàdì ẹ̀. Ọ̀rọ̀ aláwo ló sọ bẹ́ẹ̀ ní báyìí. Kí ló fọ̀fọ̀? Ó rí debit alert ní wọ́n kó owó mi ni. Wọ́n nà ó. Wọ́n kó owó nínú àkáǹtì mi ni.
Lọ ẹ̀yìn ìgbà tó wá kó owó kí wá ní ẹ̀fì kun ẹ̀mí báyìí sí i. Bẹ́ẹ̀ wọ́n nǹkan tó fi ń jẹun eléyìí, kí ló ṣe ẹ̀? Ní èmi mọ̀ náà bá mi dẹ̀ tí ní mo ní ṣiṣẹ́ orí mọ̀. Ọmọ kí mi fẹ́ tẹ̀lé olórí mo fẹ́ tẹ̀lé bẹ̀rẹ̀ sí ní ṣe pé mo tẹ̀lé ẹ̀sìn òṣè tó ń ṣe fún mi torí Ọlọ́run. Ẹ́ báwo la ṣe máa yanjú owó tèmi báyìí?
Wọ́n ti kó. Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ti dàrú.
Mo ṣì rìn lé mi báyìí tó lọ àbí olóògùn
Orí ẹ̀ ti dàrú. Mo sọ pé báwo lẹ ṣe máa ṣe kí ẹ fẹ́ ṣe.
wọ́n máa fọ́ ọgbọ́n nílé ẹ̀sìn mo wọ́n máa dàbí wọ́n máa pọ̀ nínú sẹ́mi.
Àbúrò ìburúkú yẹn kí n fi kọ́ra mú ẹjọ́.
Ọ̀rọ̀ ilé ayé mi ò tiẹ̀ kò yé mi mọ́. Everything kọ́ dédé sojúkodò all of a sudden. Nísìnyí, nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ mọ́. Pabambarì ni pé àwọn contract tí mò ń gbà, ìmí mo ti lè máa ṣe lọ kí n ti fẹ́ parí iṣẹ́ báyìí, wọ́n dẹ̀ máa gbà lọ́wọ́ mi. Owó tí mo ti ná sí ó gbófo. Kán san owó padà fún mi kí n tiẹ̀ rérè tí mo bá rí, kí n rójú owó tí mo bá rérè, wọ́n ò ní fún mi. Everything kọ́, I don't understand. Ni mo ṣe ní kí n tún wá bẹ́yìn pé ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, àgbà náà là ń sátọ̀ wá.
Iṣẹ́ tó gbé fún mi, mo ti ṣe kọjá half. Ṣùgbọ́n òwe Yorùbá máa fi bẹ̀rẹ̀ fún ẹ. Yorùbá ní ọmọdé búròkò ó bojú ẹ̀yìn. Ó yẹ kí ọpọlọ ẹ sọ fún wípé òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Gbogbo tó ń ṣe àfọwọ́fà ni. Àfọwọ́fà ni. Ta ni obìnrin tó bá ṣàdéhùn tó múṣẹ?
No, mi ì bá anybody ṣàdéhùn anything. The only obìnrin tí mo mọ̀ pé mo bá ṣàdéhùn òun ni ìyá ọmọ mi, Àníkẹ́. Mo dẹ̀ má déhùn ṣẹ lórí ẹ̀ because I told her I was gonna marry her. Mo dẹ̀ fẹ́, and that's it.
Kó dẹ̀ múṣẹ.
Bẹ́ẹ̀ ni sir.
Ilé ẹ̀kọ́ ló wà báyìí.
No, àti ní misunderstanding, òun ti ó ti bá ti oníkálukú ti lọ́n lọ.
Kò ń ṣe ọ̀sán kan orúkọ ló lé dànù. Wo bí tó o bá lọ wá kó ló ń darí díẹ̀ kó o bẹ́ẹ̀. Wo késekése lórí o. Kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Ó mọ kéèyàn máa lọ lójú ọ̀nà báyìí kó rí ìgbẹ́ ẹran kó dẹ̀ kì mọ́lẹ̀ bí owó. Ó ṣe à kéèyàn máa lọ kó dé bíi babish kó wá rí yẹ̀pẹ̀ tó white kó dẹ̀ bá mọ mi mo fẹ́ mu gàrí. Orí kí ló ṣe yẹn?
Ìyá nìyẹn.
Ìyàkọ̀ ayé ẹ̀ bàjẹ́ ni. Ó máa wọ́ọ̀sì fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Àfi kó wá kan o. Àfi kó wá ogún òkè ń parọ́ o. Mo ṣe wádìí débẹ̀ ni o.
Ok sir, màá tètè wá lọ, màá wá àtúnṣe sí àárín méjì. Ẹ ṣé gan sir.
Ẹ má lọ.
Yes sir.
Kí ló mú wá fún mi?
Mi ò mú nǹkan kan wá sir. Yes sir, mo ti problem sir. Mi ah èmi gan ò ní nǹkan kan báyìí sir.
Kí ló wá fún? Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo àtọ́ bá ti rí mi láyé yìí mo gbọ́dọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ẹ bàbá ẹ jẹ mí lówó. Mo gbọ́dọ̀ gbà tí màá fi kú àbí wọ́n máa fi kú. Ẹ bá kọ́ kú nu wa ló parí. Ìran yẹn parí síbẹ̀ nìyẹn. Mo pàdé ẹ kitchen, toilet, ó wà lẹ́wọ̀n, ó wà police station, on drive, anywhere tó hospital, ìbá anywhere tó bá ti wà, mo gbọ́dọ̀ máa gbà kan lọ́wọ́ ẹ̀ ni. Kí ló mú wá fún mi?
Ẹ jẹ́ ń wá ilé ìkìyànjú ẹ̀ débi. Yes sir. Yes sir, ẹ má ṣe bẹ́ẹ̀ sir. Ẹ jọ̀ọ́ nítorí mi ò lè fẹsẹ̀ rìn padà o. Mi ò ní bàtà mi o.
Ó já sí, ó ti yé.
Ah, ó yé mi sir.
44 ni.
Rárá sir, 42.5 mò ń lò, kò lè size. Màmá pè yín sir. Ah, yes sir. Ọ̀kadà.
Ó fa oúnjẹ bàbá ẹ. Àwọn ní ẹ. Àwọn òṣì. Lóko bá tó ń sá lọ. Àwọn òṣì. Má lọ bẹ́ẹ̀ tó ṣe. Wá jẹ James. Wá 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 fóònù wèrè tó ń dún yẹn. Má gbé bọ̀. Iye bí
Ẹlẹ́wọ̀n alu.
Èmi.
Wọ́n wò náà bí ọwọ́ tí mò ń wò lára àná tí àfi bí ọwọ́ ọ̀nà.
Yàrá sir.
Sí òsì.
Mo wá rí àwọn mọ́mí ìjọba Àníkẹ́.
Mọ́mí èrò.
Wọ́n sí Àníkẹ́.
Dúró náà, ìwọ ọmọkùnrin. Tó o fẹ́ ya létí lápá ni. Ṣé ní tó lè mẹ́ja ni? Wọ́n ní ọ̀gbọ́dọ̀ dé yìí mọ́. Ó sì tún kànlẹ̀kùn.
Bàbá mi, jọ torí Ọlọ́run, ó ṣáà mi lẹ́yìn.
Ẹ jẹ́ n sọ fún yín. Ọmọ dàbí èké bọ́yá.
Mi lẹ́yìn ẹ̀.
Àbí agbègbè orí ọ̀rẹ́. Tó ṣe à ń pa kúrú mọ́. Ẹ ra ìyá wa.
Bàbá mi, jọ torí Ọlọ́run, gbà wá láyè ká wọlé.
Gbogbo kẹlẹ́ fi kọ, gbogbo kẹlẹ́ fi tọrọtọrọ ẹjọjọjọjọjọ àbọ̀dì bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ọ̀dẹ́ǹsì ni. Ọ̀dẹ́ǹsì ni táwọn táwọn.
Jọ̀ọ́ jàre, esprit de corps.
Kí lẹ wí?
Mo ní esprit de corps.
Ẹgbẹ́ kóòtù ibo lẹgbẹ́ra yín.
O ṣé bí security ni ẹ?
Ẹ̀mí mọ̀ sẹ́nu lóbodè.
O ní military background rárá ni.
Àyíṣe aládàáni làwa ṣe, àìbí òtítọ́ lábẹ́ ìjọba.
I see. By way of introduction, I am Major retired Májẹ̀kódùnmí Balógun. Èmi ni mo kò fún ní bàbá. Èmi náà kí n fẹ́ ìyẹ́, ṣùgbọ́n èmi máa ń láìkí ṣáṣá.
Ẹ̀yin ìfẹ́ ìtọ́ bá ti
Jọ sílẹ̀kùn fẹ́rọ̀ gà yín.
Ilẹ̀kùn ọbọ̀.
Sílẹ̀kùn méjọ̀ fẹ́rọ̀ gà yín.
Ẹni tí mo sọ ni pé sẹ́bí ìjẹ́ ẹnu géètì àwọn sọ́jà rìtáyámẹ́ǹtì.
Ó bàjẹ́.
Fún kẹ́ni.
Ó bàjẹ́. Sílẹ̀kùn máa fẹ́ máa gbá ẹ lójú o.
Gẹ́gẹ́ bí.
Máa gbá ẹ lójú o.
Mélòó ẹ fẹ́ gbá?
Gbà fún mi, gbà kí ni ká mi. Máa wọ́n sọ fún máa gbá àbúrò ẹ̀ dà.
Ẹ bá gbá ológun ẹ̀yọ̀ kan, ìgbà mẹ́rin.
Wọ́n gbẹ́ mẹ́rin.
Ìgbà mẹ́rin.
Wọ́n gbẹ́ mẹ́rin. Wọ́n bẹ̀rẹ̀ dá.
Kí ló wí?
Wọ́n bẹ̀rẹ̀ Àforí ẹ̀ fọ́ọ̀kì.
Ẹ̀yẹ ẹgbẹ́ yọ owó. Ẹ kọ́kọ́ bẹ̀ yọ owó.
Èmi.
Wọ́n fi mí síbi.
Wọ́n gbẹ́ mi mẹ́rin.
Wọ́n fi mí síbi.
Àforí, kí ló dé? Kí ló fariwo tó?
Ṣé ẹ̀gbọ́n tó ló máa gbẹ́ mi létí mẹ́rin?
Kí ló ṣẹlẹ̀?
Ẹgbẹ́ bá gbẹ́ yọ Ẹ wọ ọwọ́ yìí.
Wọ́n máa gbẹ́ mi létí mẹ́rin.
Ẹyọ kan dàbí 12 ni.
Fiyèbí. Ó ti yé mi. Ó ti yé mi.
Ó tó boy scout.
Àníkẹ́ ní sùúrù.
Mo ṣe immigration.
Mo ló ti tó, ó ti tó. Àti rí torí Ọlọ́run.
Mo ti jẹ̀bù rẹ̀.
Ẹ rọra sí.
Ẹ ká sùn ma.
Ẹ pẹ̀lẹ́ sí.
Yes ma. Èmi lèmi kú ní bàbá fún òun. So èmi ní mo dàbí ọkọ fún ìyá ẹ̀.
Sọ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan.
So I am Major Májẹ̀kódòmí Balógun retired. So ẹ̀yin la wá rí ẹjọ́ torí Ọlọ́run.
Oh, àmì lẹ́yìn. Oh, I see.
Eegun rẹ̀ ń bẹ lára wọn.
Fiyèbí. Okú ẹ̀ àbá yìí, ìwọ. Ṣé ò sí tarí ẹ o?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣẹ́rí tí ẹ bá ro tiwọn, ẹ ro tèmi. As a retired military officer, ẹ ro ti ìyà tí mo jẹ lórí gbogbo yín káyé yín lè dá. Yes, wọ́n yìnbọn fún mi lójú ogun kẹ́ lè survive. Àwọn colleagues mi kú kẹ́yìn lè yè. Èmi kẹ́ ìbọn bà mí, ẹ̀rí bí mo ṣe ń rìn ni.
Àtẹ̀mí náà.
No, everybody ni mo kó pọ̀.
Èèyàn mélòó ẹ̀ pa Saudi Arabia?
Ẹ ó ti tó. Fiyèbí. Ìyẹn ni pé ìwọ lè kó ẹsẹ̀ lẹ́sẹ̀ kó sọ pé ó fẹ́ wá rí àná. Láti ìgbà wo sígbà wo?
Ma.
Ìmùlẹ̀ o, ìmùlẹ̀ o, ìmùlẹ̀ ó lágbára púpọ̀ gan, àdéhùn ló jẹ́.
Má bínú. Sórí tó bá mind gan, ò gbà mí ní nǹkan kan, kó padà sínú ilé mi.
Mr. Man, no insult men, but will you just keep quiet?
Sorry.
Irú insult wo leléyìí now? Kí ni gbogbo insult yìí? How will you come to my house kó máa bẹ̀ fún ìyàwó mi? Now, tí wọ́n bá sọ fún ẹ tẹ́lẹ̀, this is my house and I decide what happens in this place. Ṣojú òṣọ̀nà fún ẹni? See, wọ́wọ́ wa, we are married, mo ti fẹ́ ní ṣùlọ́kà. Ìwọ ti rí ibi tí èèyàn kan ti gbójú bóyá ètò lọ gba ẹran lẹ́nu kìnìún. Tí wọ́n bá tọ́jú ẹ̀, tó tọ́jú ẹ̀ bí ọkùnrin ṣe ń tọ́jú obìnrin, would she have left? Ẹni ìwọ Ọlọ́run ti sọ pé tí nǹkan máa bàjẹ́ ní tí nǹkan máa fi dá. So please, ẹ jẹ́ bá mi sọ fún un. If he doesn't know, tí ò bá ń ṣọ́ ara ẹ̀, he should get out of my house. Get the hell out of my house.
It's okay, my dear.
Ojú ní tí ẹ gentleman, ó ti ya wèrè ni, wèrè lọ́wọ́ kò pé tó o bá ya wèrè kó ní mental problem, kí madness máa vibrate ní ọpọlọ ẹ. Ṣé èyàn lè wà nínú ilé tó dáa báyìí kó ní kó padà sínú inú èbútú pẹ̀lú ẹ? Abẹ́ ẹ̀gbọ́n mi mà bí kí ẹ wà ní Lamborghini factory fitted AC leather seat kó wá ní ẹ kó wá máa bẹ́ẹ̀ padà lọ́gùn àjàpá, so possible? Ele ní ẹ. Níta torí ẹ̀ wá kọ́ nìyẹn o. Níta torí ẹ̀ wá ní pé ká bẹ arábìnrin ìyẹn ex òun pé kó jọ kó dáríjì kó dẹ̀ ṣàdúrà fún ó tán. Níta torí ẹ̀ wá ní, am I speaking your mind?
Yes.
Ó lè.
Dáríjì ibi tí báwo? Èmi ò ní anything ṣe pẹ̀lú Fìyèbí mọ́. Ọlọ́run ti gbèjà mi jà already. Fìyèbí ká ẹ ní títí ẹ̀. Ọlọ́run ti tẹ́wọ̀ títí ẹ̀ already fún mi. So mi ní láti bínú mọ́.
Àná mi, lákọ̀ọ́kọ́ náà, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé. Aṣọ iyì àti tẹ̀yẹ pẹ̀lú tàpọ́nlé ayé ò ní ìfàyà. Torí tí bá ṣe pé ẹ fún mi ní ọ̀wọ̀, ẹ ò ní gbà wá láyè láti wọlé. Ẹ ṣé, ẹ̀mí tí o. Ẹ má dà Fiyèbí lóhùn. Èyí tó ń sọ yẹn, Kò sọ̀rọ̀ ńbẹ̀. Àmọ́ kí n tó tẹ̀síwájú, lákọ̀ọ́kọ́ náà jọ.
Ó wà.
Ẹ ṣé mà, ẹ kú ìtọ́jú mi. Wọ́n á ṣọmọ fún wa dọjọ́ alẹ́. A ní ṣe wàhálà lásán lórí wọn. Àánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ kàn bá mi bẹ̀ Àníkẹ́, ẹ bá mi pẹ̀tù sí lọ́kàn. Ó kàn súre fún Fìyèbí. Ó tàn. Ṣé rí ìyọnu ẹnìkan ló need kó dẹ̀ bá mi tú sílẹ̀. Kọ́nà tí ẹ náà lè là sí rere. Gbogbo ọ̀nà tó dí yẹn kó lè là. Tó bá ti súre fún kó tú sílẹ̀, ó náà máa ṣalábàápàdé ẹni tó jẹ́ gbogbo wa tí ẹ. Nǹkan tá a kàn wá fẹ́ nìyẹn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ wo tàbí amọ̀ mọ́ mi lára. Àníkẹ́ jọ̀ọ́ ọkọ mi torí Ọlọ́run. Bá mi tú sílẹ̀ jọ̀ọ́, bá mi yọ̀ǹda ẹ̀ tinútinú. Jọ̀ọ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ màmú kí yín, ẹ kú ọ̀rọ̀ ọmọ, àkókò ní dààmú.
Àmín.
But ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré make àwọn corrections kan. Ẹ jẹ́ kí n correct àwọn impression kan. Àníkẹ́ ò dé Fìyèbí o at all. Àníkẹ́ ò lọ́wọ́ nínú anything yòówù kí Fìyèbí máa go through now. Bẹ́ẹ̀ ni sà. Kí ló fẹ́ fi ṣe? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, from day one, mo fi gbogbo ara sí wípé kí Fìyèbí àtàníkẹ́ fẹ́ra wọn. Even mọ́mì tó jókòó is a living witness. Àbí ọjọ́ náà tẹ wá sílé, kí ni mo sọ? Right there and then ni mo sọ pé ẹ máa mú nǹkan yẹn lọ. So tínú mi ò bá dùn, will I say that? No, I wouldn't. So please, whatever challenge Ìfìyèbí might be going through now or challenges, Àníkẹ́ ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ẹ o. So please, let's correct that. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀nà tó gbà nígbà yẹn inú mi ò dùn sí. But at the same time, gẹ́gẹ́ bí abiyamọ, ó ti ṣẹlẹ̀, nǹkan ẹni ọ̀ṣà ń di méjì kí inú bí mi. Inú mi dùn sí. That's why tí mo ṣe sọ yìí, okay, máa mú nǹkan ẹ lọ. Ṣé understand? Àníkẹ́ rèé kò ní anything ṣe pẹ̀lú ipò tí Fìyèbí wà lẹ́yìn. Mo wá fẹ́ kí n pàkíyèsí yín sí nǹkan kan sà. Ṣé mo pé àwọn ẹ̀dá kan wà láyé tó jẹ́ wípé ẹlẹ́dàá wọn kò ṣeé yàn jẹ?
Bẹ́ẹ̀ni, bí ẹlẹ́dàá mi ni, bẹ́ẹ̀ni.
Personally, as individuals, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lè má lè jà fúnra wọn. Bó ti ẹlẹ́dàá wọn á béèrè. Bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ní case Àníkẹ́ àti Fìyèbí rèé. Fìyèbí, Àníkẹ́ ò lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣe ẹ́ o. At all.
Ẹ madam, mo gbà wípé Àníkẹ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Fìyèbí.
Good.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó kàn ṣàdúrà fún un. Ìmùlẹ̀ wà láàárín wọn, ẹ jẹ́ kó já. I beg ma.
Dádì wa.
Thank you ma.
Ó ṣèmùlẹ̀ kò ṣèmùlẹ̀, ó rẹ́nu lásán ni.
Hmm?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀ kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu lásán ni. Èmi bí ẹnìkan ni mo kàn dẹ́rù bá gẹ́gẹ́ bí abiyamọ. Ṣé mo pé gbogbo abiyamọ ló máa fẹ́ wá ọ̀nà láti kọ́ ọ̀bọ ọmọ ẹ̀ kó má bàa rìnrìn kùnrin ni mo kàn ṣe sọ fún wípé kò gbọdọ̀ fi ara ẹ̀ sílẹ̀ fọkùnrin kankan, pé ọkùnrin kọkùnrin tó bá fi lè jábàálẹ̀ ẹ̀, òun ló gbọdọ̀ jẹ́ ọkọ ẹ̀, or else ilé ayé irú obìnrin bẹ́ẹ̀ ní ìdílé wa máa ráre ni.
I see.
Mo kàn fi dẹ́rù bá ni, ṣùgbọ́n náà dẹ̀ ti wá sọ wípé pẹ̀lú gbogbo ẹ̀rọ náà bó sì ṣe máa rìn rí. Àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at the end of the day, tiwa ò gbé.
Hmm.
Sọ̀rọ̀ ẹnu lásán ni ìmùlẹ̀ yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Anyway, Àníkẹ́ ọkọ mi, ò ní dààmú.
Àmín.
Wo, ò ní ṣiṣẹ́ báyìí kó fọwọ́ ẹ̀ ṣiṣẹ́ kó tó wá fẹ̀yìn ọwọ́ dànù.
Àmín.
Ìkorò ò ní wáyé ẹ̀ mọ́. Ọlọ́run ti dá ẹ láre. Jẹ́ ọkọ mi, súre fún un. Ẹ́ bàbá ọmọ ẹ kúkú ni. Tó bá súre fún, tọ́nà ẹ̀ bá là, tó bá dáa fún, ó máa dáa fún ọmọ ẹ náà. Ẹ́ jọ torí Ọlọ́run ọkọ mi, bá mi súre fún.
Okay o, Fìyèbí, from the bottom of my heart, whatever covenant tó bá wù kó wà láàrin èmi àti ẹ, Mo break ẹ̀ lénìí. Látẹ̀ní lọ, wàá bẹ̀rẹ̀ sí ní ṣoríire, wàá ní láárí, wàá rọ́nà gbégbà. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí á máa yọrí sí rere ni. Gbogbo ibi tó wo kan re sí, gbogbo ibi tó wo kan re sí, wàá máa ráàánú gbà ń bẹ̀ ni o. Ilé tèmi náà dẹ̀ ní dàrú.
Àmì o. Kò ṣe ọkọ mi. Ẹ pẹ̀lẹ́, ẹ fi wá ṣe. Kí wàá ní jíjẹ kí ni?
Ìjọba fún ọ ní. Kí ni yá? Ẹjọ́ ṣe lọ́wọ́.
Ẹ wọ́n máa ní kẹ́. Àwa ti fẹ́ bá lọ.
Àná ó bàjẹ́, ó bàjẹ́.
Ẹ jẹ́ ká máa lọ sà.
Máa gbọ́ ọ̀dẹ́kùn kan.
No, no, no.